O.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà sí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ olólùfẹ́ wa jákèjádò gbogbo ibi tẹ́ ẹ bá ti ń gbọ́ wa káàkiri àgbáláyé. Ẹ já máa kí pẹ́ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí àwọn fámìlì wa, ìyẹn àwọn fámìlì tá à ń sọ kò ń ṣe fámìlì ẹnìkọ̀ọ̀kan wa o. À ń sọ̀rọ̀ nípa QH Radio Family, ipe ní gbogbo apá ibikíbi tá a bá wà, ibẹ̀ láti ń kí yín ipe ẹ kú àmójúbà wa lórí ètò yìí. Ẹ má gbàgbé bá a ti máa ń ṣe pé tí ẹ bá ti wọlé sórí ètò, nǹkan alákọ̀ọ́kọ́ tẹ máa kọ́kọ́ ṣe fún wa náà ni pé kẹ́ bá forúkọ yín ránṣẹ́ sórí ìlà so that a lè mọ ibi tí oníkálukú wà, a dẹ̀ lè mọ nǹkan tí oníkálukú ń ṣe. A wá lo oore ọ̀fẹ́ yẹn láti fi lè kí gbogbo àwọn fáǹsì wa all over the world. Akínpẹ̀kú Jímọ̀ olóyin, Jímọ̀ alálùbáríkà, Jímọ̀ ìdùnnú níṣẹ́ mọ̀ pé a máa ń sọ kó jẹ́ Sunday ni kó jẹ́ Jímọ̀ ni, ọjọ́kọjọ́ tó bá ti bá wa láyé gbogbo wa láti celebrate ẹ̀ papọ̀. Àwọn kan máa ń sọ pé ọjọ́ Jímọ̀ wọn láwọn Muslim nìkan ló wà fún, bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ máa sọ pé ọjọ́ Sunday wọn ní àwọn Christian nìkan ló wà fún. Ṣùgbọ́n ṣe rí ọjọ́ tàbí oṣù tàbí ọdún tó bá ti bá wa láyé, gbogbo wa á láti understand pé gbogbo wa àjọ ń ṣe náà ni, àjọ wa náà ni. Ǹjẹ́ gbogbo ibikíbi tí ẹ bá wà, ẹ̀yin tó bá jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí tẹ́ bá ti darapọ̀ mọ́ wa lórí rédíò, ẹ bá wa farahàn lé, ẹ fi orúkọ yín ránṣẹ́ ká lè mọ̀ pé ẹ wà lórí gbàgede, kó dẹ̀ lè dá wa lójú wípé ẹ̀yin náà ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́ báyìí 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 báyìí. Ṣe rí àwọn ìròyìn tí mo máa mú wá fún yín, ó lọ bí oríṣi méjì sí mẹ́ta, ṣùgbọ́n eléyìí tó máa ṣíwájú ń bẹ̀, mo gba ìpè kan sìn. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo àwọn tó bá jẹ́ pé wọ́n lọ́wọ́ nínú ikú Mohbad, mi sọ pé bóyá ẹnìkan tàbí méjì tàbí èèyàn kan, ṣùgbọ́n mo sọ fún yín pé pẹ̀lú ìròyìn tí mo gbà tàbí kí n sọ pé pẹ̀lú ìpè tí mo gbà láìpẹ́ yìí, mo pẹ́ lórí kọ́ọ̀lù náà gan-an, mo lè sọ fún yín wípé ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ikú Mohbad tàbí gbogbo àwọn èèyàn tí wọ́n bá gbìmọ̀ papọ̀ tí wọ́n jọ lọ́wọ́ nínú ikú Mohbad, pẹ̀lú ìròyìn tí mo gbà, in fact níbi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n máa fẹ́ sáré kú ní báyìí o, torí pé àwọn àṣírí kan ti jáde, àwọn àṣírí kan ó ti jáde. Pẹ̀lú bí tí nǹkan wá dé dúró, mo wà very sure pé àwọn tó bá já wọn tí kò fẹ́ kárí ìdájọ́ òdodo, ẹ̀rí pa àdárúkọ èèyàn, àwọn ni ó jẹ́ pé wọ́n máa ń ṣépè kán máa bára wọn jà láwọn anti-justice yẹn. Àwa ò ṣépè, but níta mọ̀ ni pé gbogbo àwọn ìgbìmọ̀ tó bá kóra wọn jọ tí wọ́n jókòó nídìí wípé justice ò ní farahàn pẹ̀lú àṣírí tó tú yìí, wọ́n máa sáré kú ni o, because ẹ mọ kéèyàn máa wá nǹkan tí kò ní rí. Ẹ get point mi, kéèyàn máa sáré káàkiri kó dẹ̀ máa dààmú láti máa wá nǹkan tí ò sọnù. Yes, ẹ jẹ́ kí n put ẹ̀ bẹ́ẹ̀ kó lè yín dáadáa. Ìtàn bá wá ń wá yẹn á dàbí evidence tí wọ́n fẹ́ fi tákù àṣírí tó tú. Wọ́n á wá sáré títí ẹ̀mí wọn á fẹ́ bọ́, wọn ní gẹ̀tẹ̀. Mo ń padà bọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Àwọn àṣírí ńlá kan wà tó jẹ́ pé ó ti tú síbì kan, Ó dẹ̀ máa dé sí etí gbọ́ gbogbo yín láìpẹ́. Ẹ̀yin tẹ́ bá ti kúrò nínú justice for Mohbad tẹ́lẹ̀, mo bẹ̀ yín, ẹ mọ̀ padà bọ̀, ẹ mọ̀ padà bọ̀. Àjọ máa celebrate justice yẹn, a máa gbà báyìí tá a dẹ̀ máa mú dání. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, wọ́n pé kò ní dùn máwọn tó jẹ́ anti justice inú bẹ̀t, ìyẹn ò matter, ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀. Ẹ jáde iléeṣẹ́ Kiblatain kó tó di pé bóyá máa tẹ̀síwájú. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, àwọn ni mo sọ fún yín pé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia fún ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe hajj tàbí tó fẹ́ ṣe umura, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ fẹ́ di aláàjì tuntun, ẹ̀yin aláàjà tuntun ní ọdún tó ń bọ̀, ọdún tó ti wọlé tán yìí, àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí umura December tàbí umura inú àwẹ̀, ẹ tètè pè wọ́n léṣe Kiblatain. Ẹ bi wọ́n léèrè nípa hajj, ẹ bi wọ́n léèrè nípa umura, kẹ́ wá sọ fún wọn pé ká tètè bá yín kọ orúkọ yín sílẹ̀, ipẹ́ yìí náà fẹ́ tẹ̀lé wọn fún bóyá hajj ni o tàbí umura. Ìyẹn ò mí pẹ́ tí ìsanwó fún wọn sí o, kẹ́ẹ̀kan nìkan bá yín kọ orúkọ yín sílẹ̀. Ṣé tá bá kọ orúkọ sílẹ̀, tó bá dásìkò gbà tẹ́ bá máa sanwó, owó tẹ̀yìn tẹ́ ti forúkọ sílẹ̀ ti pẹ́, owó tẹ́ máa san ó máa kéré sí ti àwọn tó jẹ́ pé wọ́n ṣẹ̀ dé nílé tàwa. Ẹ já gbọ́ pẹ̀lú ohun ká tó tẹ̀síwájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ìrìn àjò rọrùn òun ni tiwọn nílé iṣẹ́ Kiblatain. Ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, Kiblatain, +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. +1, mo fẹ́ tún nọ́mbà ìpè fún yín for the last time ni o, +1 780 680 2184. So ẹ lè kó gbogbo àwọn ẹ mú nọ́mbà kẹ mú dání, +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Now, ẹ jẹ́ kí kọ́kọ́ fún yín láwọn ìròyìn tó ń bẹ lọ́wọ́ wájú. Oh sorry, ẹ jẹ́ sáré kí àwọn tó wà lórí ìlà. Bye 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 bye. Ẹ jẹ́ sáré kí àwọn tó wà lórí ìlà, because àwọn tí a rí lórí ìlà for now tó jẹ́ pé wọ́n ń bẹ lórí rédíò bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, àwọn la máa kí gbogbo wọn ti ìyẹn àwọn tó jẹ́ pé wọ́n ti send message fún mi pé àwọn ń gbọ́ wa lọ́wọ́. So tá a bá ti kí wọn tán, anytime táwọn mi bá dẹ̀ wọlé, a máa tún kí àwọn náà. Àti kí àti rí Alhaja Animashaun láti United Kingdom, ẹ káàbọ̀. Àǹtí Òrèké láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ọmọ Jago láti Libya, ẹ ṣé gan. Mr Rafiu Ismaila láti China, ẹ ṣeun. Great Grandma, ìyá wa dáadáa, ẹ bá ń kí King o. Great Grandma láti UK, ẹ ṣeun mọ́mì. Mo dẹ̀ kí Mr Sharp Sharp, káàbọ̀ láti UK. Bákan náà Mr Alaba láti London, ẹ ṣé gan. Mr Samuel Ajínrere QH Radio láti Dubai, ẹ káàbọ̀ sórí ètò. Akí Chief Mrs Harrison Ọbáfẹ́mi, yèyé mọ́òfin QH Radio tanyanya, akí wọn pé wọ́n káàbọ̀. Mo dẹ̀ kí Mr Seun Ajumobi láti New York City, Akí ambassador káàbọ̀ láti South Africa. Akí Mr Benjamin káàbọ̀, gbógun mi tiwa nìkan ṣoṣo ní gbogbo ilé, ẹ káàbọ̀ sórí ètò yìí. Mo kí Mr Ọlá o, Mr Ọlá láti Houston, Texas, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ṣe rí ètò tèmi bá a ṣe máa ṣe. Mo kí mọ́mì wa Lady Adéjọkẹ́ Gíwá David, mo kí wọn pé ẹ káàbọ̀ sórí ètò mọ́mì. Bákan náà, ẹ jẹ́ kí n máa sọ fún yín pé bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, á máa láǹfààní láti máa kí wọn. Alájà Fatima Raji, Alájà Fatima Raji, ah, ìyá wa dáadáa, mọ́mì wa, ìyá ọlọ́jọ́ ìbí tó ń bọ̀ lọ́nà, ọjọ́ ìbí wọn ti súnmọ́, tí gbogbo wa máa kí wọn dáadáa lórí rédíò yìí. Ṣe ń pé a ti sọ pé ẹ̀yin ọlọ́jọ́ ìbí, a máa kí yín lórí rédíò. Tí àǹtí Àdùfẹ́ bá ti kéwì fún yín tán, a tún máa kí yín lórí rédíò. À ń kí mọ́mì wa Alájà Fatima Raji pé happy birthday in advance. Ìyẹn ọjọ́ ìbí wọn súnmọ́, ó súnmọ́ tó. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ètò yìí. Ṣé wàá rí gbogbo àwọn tá a wà lórí ètò, ọ̀rọ̀ tí mo gbé wá lọ́sàn-án yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé gbogbo wa náà ní kẹ́ ẹ jẹ́ ká jọ dá sí i. Ẹ má jẹ́ kí a fi dá àwọn kan. Presently, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, etí mo máa sọ fún yín ni pé ẹni tó bá ń bínú sí ìyá Mohbad tàbí àdúrà, ẹ jẹ́ ká cease fire for now. Ọ̀rọ̀ tí mo sọ fún yín, ọ̀rọ̀ ńlá ni o. Ẹ dẹ̀ mọ̀ pé tá a bá wá sọ̀rọ̀ fún yín, ó ní nǹkan tá a rí, ṣùgbọ́n mo ń padà bọ̀ náà. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín ní àwọn kókó àwọn ìròyìn bíi méjì kan tó jẹ́ pé ó ń bẹ lọ́wọ́ wájú eléyìí tá a rí gbámúlẹ̀ ni. Gbogbo wa la mọ̀ nípa bàbá kan tí wọ́n ṣẹ̀ jáde láyé nínú àwọn onítíátà tí wọ́n máa ń ṣeré ìtàgé ti Yorùbá, ìyẹn Bọ̀bọ́bì. Àwọn ìròyìn kan jáde nípa Bọ̀bọ́bì tó sọ pé Bọ̀bọ́bì jẹ́ baálẹ̀ Alágùsà ní oko wa, à ń palẹ̀ ìwúyè mọ́ ní ọlọ́jọ́ dé. Àwáyé kú ò sí ọ̀run mákànjú wọn ní gbogbo wa náà là ń bọ̀, torí kò sí ẹni tí kò ní kú, kò sì sí ẹni tí ó kú bàbá rẹ̀ kò ní di ìgboro. Àgbà òṣèré tíátà ní èdè Yorùbá òun ni Ayọ̀bámi Ọlábìyí, eléyìí tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Bọ̀bọ̀bì jẹ́ nígbà ayé rẹ̀, ṣùgbọ́n ṣàdédé ni ikú ló ṣàdédé dá ẹ̀mí rẹ̀ légbodò gẹ́gẹ́ bó ṣe máa ń dẹ̀mí àwọn tó ṣẹ́kù náà légbodò ní òwúrọ̀ ọjọ́rú tó kọjá, ọjọ́ 16 oṣù kẹwàá ọdún 2024. Ìròyìn sọ pé bí ó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti sin olóògbé náà ní ìrọ̀lẹ́ ọjọ́ tó kú gangan, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn ikọ̀ ìròyìn BBC Yorùbá wọ́n dé ilé rẹ̀ ní ọjọ́bọ̀ ọjọ́ Àlàmísì láti bá àwọn ẹbí rẹ̀ sọ̀rọ̀ nípa ìgbé ayé olóògbé náà. Òní ni wọ́n ṣí mọ́ṣáláṣí eléyìí tí Ayọ̀bámi Ọlábíyì gbà fún oko wa tí àwọn Saudi tí wọ́n bá wa kọ́, àmọ́ òun gan kò sí láyé láti péjú síbẹ̀. Nígbà tí wọ́n fi ń bá àwọn akọ̀ròyìn tó jẹ́ ti àwọn BBC Yorùbá sọ̀rọ̀, àwọn àbúrò olóògbé àti àwọn ọmọ rẹ̀ wọ́n ní Ayọ̀bámi Ọlábíyì wọ́n ló ṣẹ̀ṣẹ̀ jẹ́ oyè baálẹ̀ ní oko wọn ni, èyí tí wọ́n pè ní Alágùsà. Kódà wọ́n ní wọ́n palẹ̀mọ́ fún ayẹyẹ ìwúyè baálẹ̀ náà òní ọlọ́jọ́dé. Kàbírù Ọlábíyì tí ṣe àbúrò olóògbé ní ó ní òní ọjọ́ Ẹtì gangan òun ni wọ́n ṣí mọ́ṣáláṣí eléyìí tí Ayọ̀bámi tó bá wọn gbà láti ọ̀dọ̀ àwọn Saudi tí wọ́n wá kọ́ sí oko àwọn níbi táwọn ń sọ yìí. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé Ayọ̀bámi Ọlábíyì kò sí láyé láti péjú síbi ayẹyẹ mọ́ṣáláṣí náà ká sì tún wúyè baálé Alágùsà eléyìí tó jẹ́. Bàbá wa ó wúlò púpọ̀ nígbà ayé rẹ̀, ó wúlò fún ẹbí, ìdílé ìyá àti ti bàbá. Ó dáa púpọ̀ láàrin àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ tíátà, tó sì tún wúlò láàrin ìlú àti láwùjọ. Abiyamọ tòótọ́ ni, àmọ́ kò dúró jẹ wọn mọ́. Ohun tí Ọlọ́run ṣe fún un ó yẹ kó pọ̀ jù báyìí lọ, ṣùgbọ́n wọ́n ní Ọlọ́run nìkan òun ló mọ bó ṣe máa ń ṣe ètò rẹ̀. Ìyẹn dàbí díẹ̀ tá a rí gbámú nínú ìròyìn ti Ayọ̀ Lábìyí. Ìròyìn kan rèé eléyìí tó jẹ́ pé ó jáde, ó fò fẹ̀rẹ̀ wá láti orílẹ̀-èdè Kenya. Wọ́n ní ilé asòfin Kenya, wọ́n ní wọ́n yọ ẹnìkan tó jẹ́ igbákejì ààrẹ nípò lásìkò tó wà nílé ìwòsàn. Àmọ́ àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà ní orílẹ̀-èdè Kenya, Wọ́n ní wọ́n ti dìbò láti yọ igbákejì ààrẹ Rigathi Gachagua kúrò ní ipò lẹ́yìn tí ó kùnà láti yọjú sí wa láti wá wí tẹnu rẹ̀ lórí ìyọnípò rẹ̀ lẹ́yìn tí agbẹjọ́rò rẹ̀ sọ pé wọ́n gbé lọ sílé ìwòsàn. Ọkùnrin náà Gachagua òun ló yẹ kó wà ní ibi tí yóò ti wá wí ti ẹnu rẹ̀ níwájú àwọn aṣòfin lẹ́yìn tó ní òun kò jẹ̀bi ẹ̀sùn 11 tí wọ́n fi kàn án lẹ́sẹ̀. Ẹ̀wẹ̀, Gachagua, ẹni tí ọ̀pọ̀ mọ̀ sí Riggy G, òun ni kò yọjú sí ilé ìgbìmọ̀ aṣòfin tí agbẹjọ́rò rẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí pé kí wọ́n sún ìpàdé náà síwájú nítorí pé ọkùnrin náà wọ́n ní ó wà ní ilé ìwòsàn, ara rẹ̀ kò yá. Ṣùgbọ́n nǹkan tí ròyìn fi yé wa ni pé pẹ̀lú yíyọjú tí ò yọjú yẹn, òun ló fà á tó fi jẹ́ pé wọ́n yọ nípò bí ẹni yọ jìgá. Ẹ wàá rí eléyìí tó dàbí rẹ̀ tó jẹ́ pé gbogbo èèyàn pátápátá òun ló máa dá sí i. Ibẹ̀ ni ìbéèrè ti máa bẹ̀rẹ̀, ibẹ̀ láti máa tàkótó ìbéèrè sí gbogbo ẹ̀yin èèyàn wa lórí ọ̀rọ̀ tí a sọ fún yín wípé ó jáde, lórí ọ̀rọ̀ tá a sọ fún yín wípé àṣírí ńlá ni. Ọ̀túnba Abdullahi Akínpẹ̀, káàbọ̀ sórí ètò. Ọ̀rọ̀ kan bẹ tá a máa tì sí yín bẹ̀ tó dẹ̀ ní ìdí kẹ́ ẹ fún wa ní ìdáhùn àti ìdí tó fi jẹ́ wípé ìdáhùn yẹn lẹ choose. Àwọn ọ̀rọ̀ ńlá kan ti jáde, ṣùgbọ́n ó ti wá dé ojú ibi tó jẹ́ wípé a gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ẹ̀yin aráalé. Mo sọ fún yín o, mo ní gbogbo àwọn tó bá lọ́wọ́ nínú ikú Mohbad, ó better kan jáde kan jẹ́wọ́ fúnra ara wọn, because ọ̀rọ̀ ti fojú hàn pé Mohbad fúnra ẹ̀ ló ń jà. Ẹnikẹ́ni tó bá ń bínú síya Mohbad àtàdúrà, for now, ẹ jẹ́ kí ká gbé ìbínú wálẹ̀. Ṣé àkókò sọ fún yín pé ojoojúmọ́ òun ni ọ̀rọ̀ fi ń fojú hàn? Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, kò ní dùn máwọn tó jẹ́ anti-justice o. Àwọn ń sùn, àwa tí a fẹ́ justice, àwa ò sùn púpọ̀ nítorí pé à ń wá nǹkan kan káàkiri. Kí náà ládẹ̀ wá? Ta ló pa Mohbad? Irú ikú wo ló pa? Ọ̀rọ̀ ti wá dé ojú ẹ̀ báyìí, àwọn àṣírí kan ti jáde. Ṣé ẹ wá ra àwọn àṣírí tó jáde yìí? A wà lórí, àbí kí n sọ pé mo wà lórí kọ́ọ̀ pẹ̀lú àwọn èèyàn kan. Àwọn kan ní ká sọ, àwọn kan ní ká má sọ. Àwọn kan sọ pé sísọ tá à ń sọ jáde òun náà fi ń tákù ẹ̀ tán tó fi ń wá solution. Wọ́n ní nítorí náà ká jẹ́ kán mọ́ sáré kiri, kán bẹ̀rẹ̀ sí ní rò wípé irú àṣírí wo náà tó ń sọ. Àwọn kan dẹ̀ sọ pé n tá a gbọ́, àṣírí ńlá tó jẹ́ pé tá a bá ti jù báyìí gbòà, oníkálukú máa relax ni. Níta wá máa sọ, tàbí kí n sọ pé tá a máa béèrè òun ni pé ṣé ká sọ àbí ká má sọ? Torí mo sọ fáwọn èèyàn nígbà tèmi náà gbọ́rọ̀ yẹn, méjì ni wọ́n pín sí. Àwọn kan ní alájẹ ẹ̀jẹ̀ àsọ náà, tá a bá ti sọ wọn á mọ̀ pa ti sọ. Bẹ́ẹ̀ làwọn kan ní kí n jọ sísọ tá a ti ń sọ àṣírí jáde tí gbogbo justice for Mohbad tí à ń sọ òun náà fi ń takù, àwọn ní ká máa sọ. Mo lókè àwa ò lọ́dọ̀ tiwa ní QH Radio ní bá a ti máa ń ṣe, a máa kọ́kọ́ béèrè lọ́wọ́ yín pé alpha, ṣé ká sọ? Tí wọ́n bá ní ká sọ, fine, a máa sọ. Tí wọ́n bá dẹ̀ ní ká má tí ì sọ, a máa ní òkè, wọ́n ní ká má tí ì sọ. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jáde lè ṣe Renix. Tá a bá ti dé láti lè ṣe Renix, a máa ṣojú òpó lẹ̀. Ẹ̀yin ìyá àtẹ̀yin bàbá wa, ẹni pé mi tí ì bẹ́ ọ̀rọ̀ yẹn lójú, ṣùgbọ́n ṣé ká sọ sí public àbí ká má sọ? Tẹ́ ẹ bá ní ká sọ, kí ni ìdí tẹ́ fi ní ká sọ? Tẹ́ ẹ bá dẹ̀ ní ká má tí ì sọ, ẹ jẹ́ ká mọ ìdí tẹ́ fi sọ pé ká má tí ì sọ. Ẹ wá má jẹ́ kẹ́nìkan tako ẹnìkan o, kó ní kálukú sọ bóyá ó bá ṣe rí láti inú ọkàn rẹ̀ wá. Ẹ jáde lè ṣe Renix, mú padà bọ̀.
Iléeṣẹ́ Renix Reshape tún yọ lára ọ̀tọ̀ pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tàfiwé àti gbòṣe. Renix Reshape apps ní jẹ́ káàbọ̀ o.
Ta ló sọ pé kò séwé? Ta ló sọ pé kò ségbò? Ewé ń bẹ, egbò wà tí ń jẹ́ bí idán. Èyí ló mú kí iléeṣẹ́ Renix Reshape ó tún yọ sí bọ́ńbọ́ láti ṣàlàyé àwọn oògùn ìbílẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Ṣe bẹ́ẹ̀ rántí Renix Reshape supplement? Ìyẹn àwọn oògùn tá a gbé jáde tẹ́lẹ̀ níléeṣẹ́ wa tó ń ṣiṣẹ́ láti gbógun ti àwọn oríṣiríṣi àrùn tó ń bá wa fínra lágọ̀ọ́ ara, láwọn bíi BP Knockout, Charger Bloom, Ọkàn Organic Capsule, Ọkàn Valina Collagen, Revive 40X, Renix Organic Pea Protein, Cognop, Ìṣètò Liquid, Awogba àrùn, Fibrous Liquid, Migration 7 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Aláyọ̀ láti sọ fún yín pé àwọn oògùn yìí sì ń ta warawara o, ṣùgbọ́n látàrí ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ojoojúmọ́ nípa ohun tí a lè fi wí àtegbò ṣe tí ò fìgbà kan dáwọ́ dúró nílé iṣẹ́ wa, ìdí nìyí tá a fi mú àtúntò bá àwọn oògùn tá à ń gbé jáde lọ́wọ́ yìí, èyí tá a pe orúkọ rẹ̀ ní Renix Reshape Apps, oògùn ìbílẹ̀ tá a ṣe pẹ̀lú agbára ewé àtegbò àwọn baba ńlá wa, láwọn bíi anti hemorrhoid tá a ṣe lóníkóró, ìpara àti tíì. Man Booster Pro ńkọ́? Ó wà ní oníkóró, tíì àti olómi. Ṣé ẹ ti gbọ́ nípa Túdé Pack, egbògi ajẹ́bí idán Túdé tá a ṣe sí powder? Ọṣẹ rẹ̀ wà, ó wà lólómi, spray rẹ̀ náà wà tá a lè tẹ̀ sára tá a bá múra tán, àti oyin Túdé fún lílá. Àní BP Knockout Pro Organic àti PP7 Natural Antibiotics Liquid tá a ṣe ní olómi àtoníkóró. Bákan náà la ní Arthritis Relief Pack tá a ṣe ní oníkóró, ọṣẹ rẹ̀ náà tún wà tó fi mọ́ tíì àti ìpara. Herbal Flow Tonic wà, Rendiabetes lóníkóró àti tíì, Sleeping Flex Herbal Tea wà, àní Slim Fit Natural Weight Loss lóníkóró àtolómi, Fibroid is wà, Ìṣètò Free AB and C, Fresh Mind Tea tó ń ṣiṣẹ́ fún cholesterol àti ìríran ojú, Cure Relief wà, ògùn ìdákọ́lẹ̀ wà, ògùn ojú ń bẹ, Hepatitis B Relief lóníkóró, olómi àti powder. Àní Herbal Essence Organic tó ń ṣiṣẹ́ fún kòkòrò inú ẹ̀jẹ̀, Sakuflo náà ò gbẹ́yìn, olómi wà, oníkóró àti tíì, awogbarun liquid ń bẹ, Fatty Blend Pro náà wà, àní olómi, oníkóró àti tíì, tó fi mọ́ Aura Clean Soap àti all purpose herbal tea tá a mọ̀ sí tíì gbogbo nìṣe. Gbogbo àwọn oògùn yìí, ewé àti egbòogi ìbílẹ̀ la fi ṣe o. Bó ṣe wá jẹ́ àjẹbí idán tó, owó péréte la tà á. Ẹ̀yin ti US, ẹ kàn sí Renix Reshape headquarter ní 440 Louisiana Street, Houston, Texas 77002. Ẹ pè nọ́mbà yìí: +1 888 896 9438. Bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ bá aláṣẹ iléeṣẹ́ Renix sọ̀rọ̀ tí wọ́n dá yín lónìí lẹ́yìn òsọ́kà, ẹ WhatsApp wa lórí +1 832 898 9610. Ẹ̀yin ti Nàìjà, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape tó wà ní Òde Olówó Complex, Òde Olówó Street, adjacent Namako Water, along Olisha Road, Ìjẹ̀bú Òde, nípínlẹ̀ Ògùn. Ẹ pè tàbí kẹ́ WhatsApp sórí 08106697156. Àwọn wẹ́bsáìtì wa ní www.renixreshapeapps.com tàbí www.renixreshape.com. Renix Reshape Apps, ẹgbẹ́lura kẹjẹ́rìí sagbára ìwé àtegbò.
Tó ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, kí n káàbọ̀ padà lẹ́yìn tí a ti dé láti abala ìkéde àti polówó ọjà. Akí Mrs Susan Ogunaike káàbọ̀ láti California. Akíngbẹ́ káàbọ̀. Adé kí Mrs Adéyínká káàbọ̀ láti London. Then Mama D láti UK, ẹ káàbọ̀ sí orí ètò yìí. A ti ṣe ojú òpó lẹ̀. Ṣe rí wọ́n ní kò sí nǹkan tó máa ń dùn yẹn jù tó tó nǹkan téèyàn ń wá tólúwa rẹ̀ ò dẹ̀ mọ́bi tó wà, téèyàn wá bẹ̀rẹ̀ sí ní dààmú káàkiri. Ibi tí ọ̀rọ̀ àwọn tí ò fẹ́ justice, ibi tọ́rọ̀ wọn dé dúró báyìí, ó fẹ́ dàbí pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dààmú káàkiri báyìí, because àṣírí tá à ń sọ pé jáde àti ìsọjáde, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa rò wípé irú àṣírí wo là ń sọ. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa máa bà wọ́n lọ́kàn jẹ́. Ṣé sísọ tá a kúkú ń sọ tẹ́lẹ̀, ó jẹ́ kó rọ̀ wọ́n lọ́rùn. Ẹ̀ ló mà.
Ẹ̀rọ alájí, ẹ káàsán.
Yèyé ọ̀kìn wa.
Àwa nìyẹn, àti dédé àsìkò yìí.
Akúọlá Jímọ̀ o, yèyé ọ̀kìn wa, wọ́nà ló ń lè, wọ́nà ló ń lè.
Bẹ́ẹ̀ ni o.
Bó tiẹ̀ jẹ́ pé ẹ máa ń yàn wá jẹ, but wọ́nà ló ń lè níyín.
Another one is a counterfeit.
Counterfeit ni.
Àdùkẹ́ mi ń kọ́.
Èmi ò, ìyẹn nìkan náà ni, ìyẹn nìkan náà ni ìfẹ́ gbọ́.
Àdùkẹ́ mi, ọmọ tó dára, ọmọ tó lẹ́wà.
Àwa la dára.
Èyí tó jọwọ́, ìbàdí àrùn.
Àwa la dára.
Olórí láòsì.
Àwa la ò dára.
Ṣẹ̀rùbá wọn ní stúdíò. Ẹ ṣe àlàjì, ẹ ṣe tẹ ẹ jẹ́ kí ti wá di etí yìí náà nídìí lágbára.
Àmín, àmín mà.
Gbogbo nǹkan tẹ fẹ́ lágbára Olúwa náà bá mi ṣe fún yín.
Àmín.
Ẹ̀mí ṣàṣetì.
Àmín mà.
Lágbára Olúwa, mo kí gbogbo èèyàn. Ìfàtà alájì, ṣe àwọn pé láti èmi yìí, láti àárọ̀ níbi tí mo wà, orin ni mò ń kọ.
Orin lẹ́ ń kọ.
Ẹ mọ kọ́kọ́ èèyàn kó gbọgbẹ́ kẹ mọ́ àwọn nǹkan tẹ máa ṣe mọ́ aláàjì, omi ń jábọ́ lójú mi nígbà tí mò ń kọrin yẹn. Màá dẹ̀ kọrin yẹn kí gbogbo èèyàn gbọ́.
Orin yẹn lọ báyìí pé bàbá yóò ṣèyanu, Ọlọ́run mi yóò ṣèyanu, ọ̀nà tí yóò gbé gbà láwa ò mọ̀, bàbá yóò ṣèyanu. Bàbá bójú wo wa látòkè o, jẹ́ ká ráàánú gbà o lórí ọ̀rọ̀ mọ́lẹ̀. Káwọn ọmọ ogun ọ̀run sọ̀kalẹ̀ wá kán wá dá wa láre. Bàbá yóò ṣèyanu. Ọlọ́run yóò ṣèyanu.
Àmín, àmín.
Ọ̀nà tí yóò bá lé mi ò mọ̀.
Àwa ò mọ̀, ṣùgbọ́n yóò ṣèyanu.
Bàbá yóò ṣèyanu. Bàbá bójú wo wa látòkè o, jẹ́ ká àánú gbà o, káwọn ọmọ ogun ọ̀run sọ̀kalẹ̀ wá kán wá dá wa láre. Ẹ lè bìlí pé ní skul àwọn ọmọ mi tí mo wà, orin tí mo ń kọ rèé, omi dẹ̀ ń jábọ́ lójú mi.
Tẹ̀ ń kọ́ lẹ́ni lẹ́ni eléni.
Fa bẹ́ẹ̀ ni, lẹ́ni yìí bí mo ṣe ń kọ́ lọ́wọ́ lẹ bẹ̀rẹ̀ program, mo ti ń kọ́ látàárọ̀ nínú mọ́tò mo kọ́.
Àfi bí ìgbà tẹ́ ẹ rí wa, bí ìgbà tẹ́ ẹ rí wa pa à ń ṣèpàdé kan lọ́wọ́.
In fact, mo ń sunkún ni. Ìgbà tẹ́ wá tún sọ ọ̀rọ̀ yìí, confirmation ló jẹ́ fún mi. Ọlọ́run á ṣe ìyanu. Bàbá ìmọ́lẹ̀, tẹ́ bá ń gbọ́ wa, ẹ jọ, orin yìí ẹ máa kọ́, ẹ máa kọ́ ní gbogbo ìgbà pé Ọlọ́run á ṣe ìyanu. Ọ̀nà tó máa gbé gbà lọ́wọ́ mọ̀ àmọ́ Ṣe ìyanu.
Á ṣèyanu.
Ká wá pe àwọn ọmọ ogun ọ̀run kó wá kún wa lọ́wọ́, kó wá dáàbò bò wá, kó wá gbẹ́jọ́ yìí jẹ́. Ṣe rí nǹkan tẹ́ mú wá fún wa, Aláàjì, confirmation ló jẹ́ fún mi and I'm really, really grateful for your life. Mo dúpẹ́ lọ́wọ́ yín àti gbogbo àwọn tó máa pè àtàwọn gbogbo àwọn tó ti pè tó yẹ kí wọ́n ti bá yín sọ̀rọ̀ lábẹ́. Ẹ ṣe ṣé nǹkan tẹ́ mú wá fún wa. Wọ́n ní ẹni tá a bá ń gbéyàwó bá wá bọ̀ wá bá kò kí ń garùn.
Bẹ́ẹ̀ni.
Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Ẹni tá a bá ń gbéyàwó wá bá kò kí ń garùn. Nǹkan tá a bá dẹ̀ fi pamọ́, òun ló máa níyì. Ẹ má discuss ẹ, ẹ jẹ́ kó máa sáré.
Kàn máa sáré.
Ẹ jẹ́ kó máa wá kiri.
Kàn máa wá pé àṣírí wo náà fẹ́ sọ báyìí.
Kó máa sáré.
Ó ti wà lọ́dọ̀ àwọn legal team already.
Ẹ jẹ́ kó máa sáré. Ṣé mo pé mo sọ fún yín pé mo ti bá gọ́ọ̀mẹ̀ntì yìí ìlú ìṣẹ́rí nípa kiri Yorùbá Nation tá a sọ? Ṣé mo pé àwọn kan ti ń lọ lẹ́yìn láti lè jẹ́ kó mọ nǹkan tó kọ sínú lẹ́tà tó ń lọ gbé fún prime minister wa, bọ́ tó wọn ò lè mọ̀? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni káwa ṣe ṣe ọ̀rọ̀ ìmọ́lẹ̀ tẹ́ gbé wá fún wa yìí. Ẹ jẹ́ kó máa sá kàbàkàbà. Ẹ jẹ́ kó máa lọ sílé babaláwo wọn. Ẹ jẹ́ kó máa lọ sílé oníṣègùn wọn. Ẹ jẹ́ kó máa lọ sílé adáhunṣe wọn. Bọ̀ bàbá wa yóò ṣe ìyanu. Ọ̀nà tí ó máa gbé gbàláwò mọ̀.
Làwa ò mọ̀.
Bọ̀tọ̀ Ọlọ́run á ṣe ìyanu. Bọ̀tá wá mú àwọn ogun ọ̀run, á dà mọ́ àwọn SAN, á dà mọ́ gbogbo àwọn lọ́ọ̀yà láti wá ràn wọ́n lọ́wọ́, láti wá gbé wa lékè. Aláàjì, mi ì sọ bìyẹn lọ ní wákàtí torí pé mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, omi ń jábọ́ lójú mi.
Kódà ntẹ́ tí ẹ̀ sọ gán dùn mọ́ wa nú, ntẹ́ ẹ̀ sọ gán dùn mọ́ wa nú.
Ẹ má
Ẹni pé ká má sọ, ká jẹ́ ká máa sáré káàkiri.
Ẹ jẹ́ kó máa sáré, kó máa lọ káàkiri. Mo sọ fún yín pé ọmọdé gbọ́n rí ìdíjókòó, kó máa sá káàkiri, kó máa rí ìdíjókòó. Ewé ojú omi kò dẹ̀ kí n lálàáfíà. Ẹ kó máa lọ báyẹn. Aláàjì, ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣeun ma.
God bless you.
Ẹ ṣeun, grandma.
Bye, darling.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà.
Gbé ogun mi, gbé ogun mi.
Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn o.
Àwọn èèyàn gan tiẹ̀ wà láwọn ti papà wá rí i pé bí irùngbọ̀n wèrè ni, pé kò sẹ́ni tó lè gbé kú ńbẹ́ o.
Aláàjì, gbébẹ̀ ní irùngbọ̀n wèrè. Torí kò séèyàn tó fẹ́ súnmọ́ kó bá tiẹ̀ gé, òun rẹ̀ ló máa máa gbé nǹkan ẹ̀ náà káàkiri.
Ó kẹ́ tó máa súnmọ́.
Bẹ́ẹ̀ ni sà, ẹ kú ètò sà.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Aláàjì, ọ̀rọ̀ tí torí inú mi dùn, mọ́ bá yín bọ̀ láti ìbẹ̀rẹ̀. Ẹni èèyàn kan pè yín, ó sọ fún yín.
Èèyàn tó dẹ̀ ṣe kókó ni.
Ẹni tó pè yín tó sọ fún yín yẹn, ó ń láti jẹ́ pé èèyàn kan náà ló pè tó sọ fún.
Wọ́n jọ bá ṣe ń parí mítìn yẹn tán láàrin ara wọn báyìí.
Exactly, ọ̀rọ̀ tẹ́tí méjì mẹ́ta bá ti gbọ́ kò ń ṣe àṣírí mọ́. Bẹ́ẹ̀ gbé síta, bẹ́ẹ̀ sọ báyìí, èèyàn míì máa sọ. And nínú sísọ láti ń kọ́ ẹ̀kọ́. Ẹ̀kọ́ yẹn láti ń mú ọgbọ́n. Inú ọgbọ́n láti ń mú ìmọ̀.
Ìmọ̀ yẹn lèèyàn fi ń gbélé ayé tó fi ń lólé ayé gbó. Tẹ́ ẹ̀ bá ti sọ báyìí, èèyàn míì máa sọ lórí pílátífọ́ọ̀mù míì.
Ok.
Bíbélì dẹ̀ sọ wípé ó ní èyí tó rí ni kò dì mú ṣinṣin. Èyí tẹ́ ń gbọ́ yà lájì, ẹ sọ, ẹ jẹ́ ká kọ́ gbọ́n bẹ̀.
Ẹ rí i pé mo sọ kinní kan.
Kò sóhun tuntun lábẹ́
Mo sọ kinní kan tó máa ń múnú mi dùn ní platform wa yìí nìyẹn. Bí ó bá ṣe rí nínú oníkálukú, òun la ṣe ń sọ jáde. Ṣé ká sọ, ṣé ká máa sọ? Ẹ rí i pé a máa kọ́kọ́ ṣe mítìn láàrin ara wa. Ibi tá a bá wá létà fi ohùn sí, àwa tẹ̀lé. A dẹ̀ mọ̀ pé gbogbo wa a lè sọ nǹkan kan náà. Ṣé ẹ̀ pé sìn tá a bá jẹ́ 10 tán ní ọ̀yà kálukú ẹ̀ má ìdí àwa lórí nǹkan báyìí, àìdí àwa ò lè papọ̀. Ẹ ṣe gan ni gbogbo mi. Ẹ jẹ́ àtúbí tó ṣèwájú.
Ẹ ṣeun sà.
Yes, sir.
Ẹ ṣeun sà.
Ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, tàbí kí n sọ pé fáǹfààní ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ̀ṣẹ̀ ń wọlé sórí ìlà, nǹkan tí à ń gbéyẹ̀wò lórí rédíò òun náà ni wípé ọ̀rọ̀ tí a gbọ́, ọ̀rọ̀ ńlá ni. Kókó tí mo kàn lè sọ fún yín bẹ̀ ni pé kẹ́nikẹ́ni má búya Mohbad tàbí àdúrà mọ́. Ẹ̀ daddy wa, ẹ káàbọ̀ sórí ètò sà.
Yeah, first time mi lélẹ́yìn.
Tẹ́ ẹ máa pè wọlé.
Adétúnjì. Bẹ́ẹ̀ni.
Ọdún wa ti máa ń kí yín tẹ́lẹ̀. Ẹ ṣeun sà. Ẹ Mr. Jídé Adéyẹyè Adétúnjì.
Bẹ́ẹ̀ni.
Ah, orúkọ méjì ńláńlá méjì lẹ kó sẹ́yìn. Adéyẹyè ó jẹ́ kan lára orúkọ Ọọ̀ni of Ifẹ̀. Adétúnjì ìyẹn jẹ́ kan lára orúkọ ọba àná tó wàjà, Olúbàdàn of Ìbàdàn. Ẹni pé kan ńláńlá méjì lẹ kó dání.
Ẹ fi bẹ̀ yẹn lẹ̀.
Ẹ ṣeun sà, ẹ bá wa dá sí i.
Ṣe rí, ṣe ẹ sọ o, ẹ sọ síta. Wùmí ti náwó gan, ó ti ṣe wàhálà gan o. Gan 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 gan.
Ó ti náwó, ó ti ṣe wàhálà.
Gan, ibi tí ẹ rò pé ó náwó dé, ó ti náwó kọjá bẹ́ẹ̀.
Ó ti náwó kọjá bẹ́ẹ̀.
Ó ti náwó kọjá bẹ́ẹ̀. So tẹ́ ẹ bá sọ bí gbógun mi ṣe sọ wípé èèyàn mi à sọ, ẹ tún sọ kó tún rìn dáadáa, kó náwó yẹn tán.
Ok.
Ẹ sọ kẹ́ tún gbére kó tún ṣe wàhálà yẹn. Ibi tó ti ń ṣe wàhálà yẹn láti fẹsẹ̀ kọ. Bẹ́ẹ̀ni, ẹ sọ síta kí gbogbo ayé. Ẹ ṣe gan.
Ẹ ṣé gan, ẹ ṣé gan daddy wa Mr. Jídé, ẹ ṣé gan ni sà.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún sí.
Ẹ má jẹ́ àgbàgbé pé opinion oníkálukú òun ni nǹkan tí à ń gbọ́. Májì ó bàjẹ́ wa àti agbọ̀rọ̀dún wa ní QH Radio.
Àwa nìyẹn.
Ẹ káàbọ̀ sórí ètò mọ́mì, ẹ káàbọ̀ mà, májì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀dùn.
Àkó Jímọ̀, àkó Jímọ̀ èmi o, àwa nìyẹn o.
Yes ma.
Pẹ̀lẹ́ sà, ẹ kú iṣẹ́ takuntakun.
Àwa nìyẹn ma.
Àwọn èèyàn mi ń kọ́.
Ọwà ọwà.
Bàbá ọmọ Jésù gidi, àtolórí láàfin, ìyá ẹ̀ ṣẹ̀ṣẹ̀ pípa ní ìsìn àdúpẹ́. Àwa náà ti láwọn tiwa, àwọn tiwa, àwọn mègídà wa tó máa dán wa. Àwa náà ti ní wọn o.
Bẹ́ẹ̀ni.
Àwọn bọ̀rọ̀ kìíní. Bẹ́ẹ̀ ni o. Ah, Aláàjì, ẹ ṣeun gan-an fún nǹkan tí ẹ mú wá yìí. Ṣé rí, mo fẹ́ sọ, mo kí gbogbo ilé o, mo kí gbogbo ilé tẹ bá máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, mo kí yín o. Má jẹ́ ó bàjẹ́, ó ń lé má jẹ́ ó bàjẹ́, tí ò lè bàjẹ́ láéláé.
Àmì o.
Bàjẹ́ tì. Lágbára Ọlọ́run ó bàjẹ́ tí kò tún tá a máa dáwọ́lé tó gbọ́dọ̀ bàjẹ́, kò dẹ̀ ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ó dẹ̀ máa máa dùn wá ní. Mo kí yín o. Grandma sọ̀rọ̀ kan sí yìí tí omi bọ́ lójú wọn àti gbogbo ẹ̀. Mo ló ti ẹ̀dá ṣe báwọn ń sun ẹkún yẹn sí ìta. Adẹ̀ ń rí, adẹ̀ ń gbọ́ wọ́n tẹ̀ ń sọ. Èyí tó burú jù ni àwa tá à ń sún sínú tí a lè jáde sí. Tó bá ti gbọ́rọ̀, tó bá ti ronú kan báyìí, a máa ní kanlẹ̀. Téèyàn ń ṣe yẹn mẹ́díkálì kò dáa.
Láti ẹ̀ ti jẹ́ pàǹṣẹ́, mo dẹ̀ mọ̀ pé a lot of people ló máa dàbí èmi tó jẹ́ pé ṣe là ń mí kanlẹ̀ hùn tí àmọ́ nǹkan ta lè ṣe tó máa lọ sí inú heart wa. Ọlọ́run dẹ̀ máa kó wa yọ, Ọlọ́run dẹ̀ máa gbà wá. A ní tìtorí náà lágbára Ọlọ́run ká ní àìsàn. Hypertension ò ní bá wa, paralysis ò ní bá wa, stroke ò ní bá wa lórí ọ̀rọ̀ ìmọ́lẹ̀. Ọlọ́run dẹ̀ máa gbé gbogbo àwọn alábòsí, ó máa gbé wọn sẹ́gbẹ̀ẹ́, ó máa jẹ́ ká rójútu ẹ̀. Ṣẹ́rí èyí tẹ́ sọ, Aláàjì, ṣẹ́ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni mà, à ń gbọ́ yín dáadáa, mọ́jọ́ bàjẹ́.
Èyí tẹ́ sọ yìí, a ní legal team, a ní legal team. Gbogbo evidences àti gbogbo nǹkan tó kù yẹn, ẹ jẹ́ ká fi lọ́wọ́ legal team. Káwa kan ṣe dákẹ́, ká máa wò. Èmi ò fẹ́ ká sọ pé àwa ni a máa gbé jáde, ṣùgbọ́n tá a bá gbé jáde, a ní legal team láti bá àtàrà wa. Legal team tó wà, legal team bàbá ìmọ́lẹ̀ ni, tó jẹ́ pé tán bá gbé jáde, tán bá láwọn dẹ̀ ní gbogbo evidences yẹn, tán bá bà tẹ̀ ọ̀pù ní ilé ẹjọ́, kò ní sẹ́ni tó máa mú wọn. Gẹ́gẹ́ àti nǹkan tí mò ń tà láti sọ.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Àwọn onítẹnu wa jáde, ẹ má sọ ọ́. Ẹ jẹ́ ká fọwọ́ lẹ́rán, ká máa wẹ́, jẹ́ kí inú wa máa dùn. Wípé àti bọ́ nǹkan tí yes, ẹ jẹ́ kí inú wa máa dùn. Ṣẹ́rí kí tá à ń ṣe síkùn, tá à ń ṣe sígbàyà, ó ń jẹ́ kí àìsàn ló bá wa lágbára Ọlọ́run. Grandma náà tó dẹ̀ ń sun tiẹ̀ síta kò ní rọ́rọ̀ ẹ̀ kú mọ́ lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ọlọ́run ti fi lè ṣe mọ fún gbogbo àwọn ọmọ ọlọ́mọ tọ́lọ́run gbà fún wa láyé ní Nàìjíríà. Ọlọ́run ti fi ṣàṣemọ fún wọn. Àwọn tó wọ́n fẹ́ máa sáré kiri pé kí lẹ fẹ́ sọ, kí lẹ fẹ́ sọ yẹn, wàhálà tí wọ́n nìyẹn, is their business. Wọ́n máa lọ rò ó, wọ́n máa lọ wàhálà àwọn nìkan, máa lọ put two and two together, wọ́n máa lọ rò kí ló máa jẹ́. Wọ́n máa ṣe equation A plus B plus C is equal to simultaneous. Ẹ̀fìn wọn lẹ̀ kọ́ máa ṣe gbogbo yẹn, kò kàn wá. Àwa tí mọ̀ á ti mọ̀, a jẹ́ ti depend lórí yín pé nǹkan tẹ́ ẹ gbọ́ yẹn, ẹ ní láti sọ́tẹ́ dálẹ̀ ti gbọ́, ẹ ti gbọ́, àwa náà ti gbà nìyẹn. Àwa náà ti gbà.
Torí tí bí ọ̀rọ̀ tí wọ́n sọ mà, wọ́n nítorí tá a bá ti sọ jáde báyìí, wọ́n á tún lọ máa prepare pé wọ́n tún ti sọ nǹkan báyìí, lọ dúró dè wọ́n bí báyìí o.
Ìdùnnú. Ẹ̀hẹ́n, wọ́n tún fẹ́ máa lọ ṣe strategy. Ó tí o à níṣe yẹn. Lẹ́gà tí mò ń wà níbẹ̀ tó ti gbọ́, tẹ́ ti sọ fún, tó ti mọ̀, káwa kàn máa wò ní ìdùnnú yín ní ìdùnnú wa. Ẹ dẹ̀ ti fi wá lọ́kàn balẹ̀ lórí ẹ̀ wípé ẹ ti gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Bó bá wù wọ́n kán bọ́ síta kan jẹ́wọ́. Tó bá wù wọ́n kán fake lọ, kán máa náwó, kán máa náwó dànù. Wàhálà tiwọn nìyẹn. Àwa ti gba, ọkàn wa ti balẹ̀ pé Ọlọ́run ti ṣèdájọ́, ó dẹ̀ máa bá wa ṣèdájọ́ yẹn dópin títí tí gbogbo ara yé, gbogbo the world ló máa mọ nǹkan tó wà ńbẹ̀. Ọkàn wa ti balẹ̀, ọkàn wa ò ní máa ṣe kìkì sílẹ̀ mọ́. Ṣé mọ̀ pé máa ń sọ pé kéèyàn má mí kanlẹ̀, ọ̀rọ̀ wa ò ní tìlú yẹn mọ́ láyé. Ẹ ti gbọ́ta, ẹ jẹ́ ká sì fi pamọ́, ẹ má sọ síta fún anybody.
Bẹ́ẹ̀ ni mọ́mì.
Ẹ jẹ́ kó máa dùn péré. Ẹ jẹ́ kó máa dùn péré. Nǹkan tẹ́mi náà máa sọ nìyẹn o nínú ọgbọ́n tèmi ò nínú
Ẹ ṣé mọ́mì wa. Ẹ ṣeun, májì ó bàjẹ́, májì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀ ọdún wa, ẹ ṣeun mà.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ bá.
Mo kí mọ́mì wa Mrs. Ọmọwá káàbọ̀ láti United Kingdom. Ẹ ṣeun Mrs. Ọmọwá, ẹ káàbọ̀ mà. Mo dẹ̀ kí Mr. Shina Ọlá káàbọ̀ láti Chicago, bọ́ba jíròrò QH Radio. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Hello. Ọlọ́wọ́ bọ́tìnì wa.
Ọlọ́wọ́ bọ́ tí yín nìyẹn o, ọjà yóò àwa nìyẹn o.
A kú ọlá Jímọ̀ ìní.
Ọlá Jímọ̀ ni à ń ṣe ọ̀pọ̀ ẹ̀.
Àǹtí Kúdí òun kọ́, Àǹtí Kúdí ńkọ́ o.
Nínú ọlá ńlá rẹ̀. O àǹtí Kúdí ó wà lẹ́kọ̀ọ́ ń bẹ, àlàáfíà ni ó wà o, àlàáfíà ni gbogbo wọn wà, ẹ ṣeun gan.
Àdúpẹ́.
Ẹ kú àìgbàgbé wa.
Àdúpẹ́.
Ẹ̀rọ ẹ̀ka. Aláàjì, mo ti ń bá ń bọ̀ lórí prógámù ọ̀dọ́ àwọn èèyàn bíi àwọn márùn-ún ti pè báyẹn sìn. Ṣùgbọ́n ẹ fẹ́ ṣàlàyé nǹkan tẹ́ ẹ gbé wá yẹn sìn ní kọ́ méjì kan tó wọlé.
Ok, àti ẹ̀ tí ok, a ti ṣàlàyé tẹ́lẹ̀ náà, but kákan brief ẹ̀yin tó yẹ pé bóyá ṣe wọlé.
Wọ́n wá fẹ́ padà gbọ́ dáadáa.
Ọ̀rọ̀ kan ni mo gbọ́ lénìí, ọ̀rọ̀ kan ni wọ́n pè mí fún lénìí.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ó yẹ ká ti wọlé program ti pẹ́ bẹ̀tọ̀ ọ̀rọ̀ yẹn náà fi dá mi dúró.
Àwọn gangan mo tiẹ̀ fẹ́ interview wọn gan, àwọn gan wá ní pé kí n má ti interview àwọn torí pé àwọn ti forí korí pé ẹnìkan kò gbọdọ̀ sọ̀rọ̀ yẹn jáde sìn. Wọ́n ní but àwọn mọ̀ pé a ṣe kókó níbí láti sọ fún wa wípé ká fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ o, wípé ìdájọ́, in fact wọ́n ní ká sọ débi pé gbogbo àwọn tó ti kúrò nínú justice pé kán máa padà bọ̀ torí pé ojú máa ti àwọn tó wà lẹ́yìn ọ̀rọ̀ yẹn láìpẹ́ yìí.
Kọ́ padà wá.
Wọ́n wá narrate nǹkan tó ṣẹlẹ̀ fún mi, ṣùgbọ́n wọ́n ní kí n má ti sọ. Mo wá ń bi ọ́ léèrè pé sọ̀rọ̀ yìí ò wọ́n ní kí n má ti sọ síta, ṣùgbọ́n kí nǹkan fi àwọn fans wa lọ́kàn balẹ̀ wípé kán lọ fi ọkàn balẹ̀, àṣírí ńlá mi ìyẹn ti wà ní agbára.
Wọ́n ní ká sì sọ.
Kódà tá a bá sọ wọ́n láwọn ò fẹ́ kán wá lọ, wọ́n ní tá a bá ti sọ̀rọ̀ kan sìn, àwọn lawyers wọn wá tó ti lọ́ mọ́ prepare document kan láti tó fi tákù níta tó ti sọ síta yẹn.
Ee.
Wọ́n ní ká wá má sọ eléyìí jáde pé ká máa fi ká jẹ́ ká máa sáré káàkiri pé ah, kí ló lè jẹ́ o, kí ló lè jẹ́ o, irú nǹkan wo ló lè jẹ́ o, ká máa dààmú kiri. Àwọn míì dẹ̀ sọ pé ká sọ jáde, ká kúkú mọ̀ pa àti sọ. Òun la wá ń debate lórí ètò bí àwọn mọ́mí wa kan ṣe ní ká má sọ, làwọn daddy wa kan sọ pé ká sọ. Ìyẹn la ní ká kọ́kọ́ ṣe meeting yẹn láàrin ara wa pé ṣé ká bẹ́ ọ̀rọ̀ náà síta ni àbí ká reserve ká jẹ́ kó tòró tí wà lọ́wọ́ legal team already. Àwọn legal team ti mọ̀ pa kiri ó ti wà lọ́wọ́, ó ti wà.
Ok, ó ti wà lọ́wọ́ àwọn bàbá Mohbad lẹ́ka sí.
Bẹ́ẹ̀ ni, ó ti wà lọ́wọ́ wọn already, wọ́n mọ̀ pa ẹ̀. Ó dẹ̀ ní agbára ẹni tó dẹ̀ máa dùn mọ́ gbogbo wa nú ni.
Ọ̀dà, mo ti gbọ́dọ̀ yìí.
Ẹ mọ bí ìgbà tí ẹ mọ bí ìgbà tí ẹ mọ bí ìgbà tí Messi àti sí Ronaldo tí wọ́n bá jọ wà ní tọ́jọ́ ń play fún team ẹyọ kan, ibi tí mo ti ń lọ nìyẹn.
Èwo ní lọ́wọ́ lórí bíi
Ẹ imagine irú sí Ronaldo àti Messi kàn máa play fún team ẹ máa gbọ́ náà ṣe é pé player gidi méjì làwọn méjèèjì,
ọ̀tá méjì. Bẹ́ẹ̀ni.
kó wá jẹ́ pọ̀ méjèèjì ń gbá bọ́ọ̀lù fún klọ́ọ̀bù kankan náà. Ẹ máa dé point mi o.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí ẹ wá bẹ̀rẹ̀ bọ́ọ̀lù, wọn wá tètè kó wọn méjèèjì wọlé. Nígbà wọn di pé ayò ti fẹ́ dàrú, wọ́n wá kó àwọn méjèèjì sórí field lẹ́ẹ̀kan náà. Ẹ rí i pé bọ́ọ̀lù yẹn máa wà interesting.
Ó máa ṣéǹjì pátápátá.
Ẹ bọ́ọ̀rọ̀ náà, àpẹẹrẹ tí mo lè fọ̀rọ̀ yẹn wí nìyẹn.
Ọ̀dà, mo ti gbọ́. Èwo ló wá kan ti ìyá Mohbad pẹ̀lú ti àdúrà?
Ẹ ká mọ̀ tó sọ̀rọ̀ jù ń pa ẹ̀, ọ̀rọ̀ tá à ń sọ yẹn, àwọn tó gbèrú gangan nìyẹn. Wọ́n wá lẹ́nu tó bá wọ́n ní gbogbo wa ká soft pedal lórí àti bínú sí wọn for now, Àkànní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ok. Ọ̀dà.
Ṣé ká sọ ká má sọ yẹn làwa ń gbé yẹ̀wò? Ṣé ká sọ ká má sọ yẹn làwa ń gbé yẹ̀wò?
Aláàjì,
Yes sir.
jẹ́ rí Yorùbá pọ̀, wọ́n ní wọn tá a bá bò, wọ́n ní òun ló máa níyì.
Ok.
Ohun tá a bá bò, òun tó níyì ni. Àwọn àgbààgbà kan náà máa pè yín, náà ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún yín.
Bẹ́ẹ̀ ni, inú àwọn tó wà nídìí ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni. Nítorí ǹjẹ́ ti lè pé ikú tí Mohbad kú, ikú gbígbóná ni, ikú àìròtẹ́lẹ̀, ikú tí ó ikùn gan tí ó máa ń ṣe pé àwọn èèyàn kan jẹ́ àwọn èèyàn bí yẹn, àwọn èèyàn bí gan tẹ̀ tún mọ́ra wọn wípé èèyàn bí ni àwọn, ṣùgbọ́n iṣẹ́ tí Ọlọ́run fi rán wọn nìyẹn. Ikùn àti èmèrè mi Joseph tó jẹ́ kí wọ́n bá pa ọmọ mọ́ wọn lọ́rùn jìjì, wọ́n fi igbe pa. Bẹ́ẹ̀ gan ni ọ̀rọ̀ oníkálukú wa tó jẹ́ pé àbá ẹbí àlọ́ba kan, ṣùgbọ́n àlè fún àlèwo lórí ọ̀rọ̀ kú Mohbad. Mo bá ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni irú àwọn bàbá tí wọ́n pè yín yẹn. A jẹ̀ máa sọ lórí program pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa wà tó jẹ́ kó máa súnmọ́ Mohbad, wọ́n máa súnmọ́ bàbá ẹ̀. Tí ọ̀rọ̀ yìí ń jó lára bí iná. Ṣùgbọ́n kú bí wọ́n ṣe fẹ́ fọhùn jáde nítorí pé àwọn tó ń súnmọ́ ọmọ ìgangan náà ṣe kú pa ọ̀rẹ́ náà wà bẹ́ẹ̀. Ó wá lè jẹ́ pé lára wọn ní irú bàbá tẹ́ni wọ́n pè mí yìí wípé àwọn fẹ́ kí ẹ ṣàlàyé ọ̀rọ̀ ẹ fún àwa tá a jẹ́ fan QH Radio, káàdẹ̀ ní lọ́wọ́ pé a gbé sínú kí ọ̀rọ̀ ẹ kó má ti jáde, ṣùgbọ́n ká nígbàgbọ́ wípé justice máa wáyé lórí.
Bẹ́ẹ̀ ni.
Aláàjì, títí di ọjọ́ tí jáde Mohbad ti wá sí orí ẹ̀ tẹ́tí pè ọ́ sórí program lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo sọ fún pé èmi ti ní ìgbàgbọ́ wípé a máa rí justice lórí ikú Mohbad, a máa rí justice, ó tẹ̀ mí lójú ni.
Bẹ́ẹ̀ ni.
béèrè. Mo pè lọ́wọ́ dáàdì Mohbad pé ǹjẹ́ bí wọ́n ṣe cancel coroner inquest court lọ́rọ̀ ẹ̀yìn ikú Mohbad, ǹjẹ́ ó dá bàbá Mohbad lójú wípé a ṣe ń padà wá rí justice nígbà tí wọ́n bá ṣí coroner? Wọ́n dẹ̀ ní pé àwọn fi ń dá wa lójú wípé àwọn legal team, àwọn sanchitu, wọ́n jẹ́ kó yà wọ́n pé kò sí problem, gbogbo ohun tó bá wù kán gbé lọ síwájú, kán gbé bọ̀ sẹ́yìn, ọ̀dọ̀ àwọn náà náà ṣe padà bọ̀. Bàbá Mohbad sọ bẹ́ẹ̀ fún wa o. Bọ̀ sínú èmi sì ní ìgbàgbọ́, ìgbàgbọ́ tó tó ìgbàgbọ́ ipa máa rí justice fún Mohbad. Kẹ́ni bàbá yẹn tọ́kẹ́ni pápẹ́ yẹn, òdodo ọ̀rọ̀ ni o.
Ok.
Ohun tó fi lè mú wọ́n fi ṣàlàyé fún yín pé àwọn máa ṣàlàyé ọ̀rọ̀ ẹ fún yín, ṣùgbọ́n kẹ́ ẹ má ti bẹ̀ síta. Ohun tá a bá bò ló níyì, àlájì.
Ok.
Òun ló níyì.
N tá a bá bò ló níyì.
Kínní kan òun ló níyì o. Kẹ́rí ọ̀rọ̀ ya Mohbad, ọ̀rọ̀ àdúrà, kódà gan dájú mi pè mí sí ọ̀rọ̀ ẹ̀, sí àkíyèsí ọ̀rọ̀ ẹ̀ níjẹ̀rìn, ìjẹ́ni ọjọ́ Tuesday. Dájú mi pè mí sí àkíyèsí ọ̀rọ̀ àgbà tí ó bá ṣẹ lówùrọ̀, ó máa ṣẹ lọ́jọ́ alẹ́. Nígbà dájú mi ti sọ ọ̀rọ̀ ẹ̀ fún mi láti láṣẹ pé tó bá tó kù díẹ̀ kí ọmọ olóore kó jì sí kòtò, wípé mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ mọ́lẹ̀, wípé tó bá kù ìṣẹ́jú kan tó bá máa fi sentence ọmọ tó tẹ̀lé ọmọ tó kù yẹn, wọ́n ní yẹn wọ́n ní fúnra jẹ́ gangan látú aṣọ lára ibo ti débi tí olóògùn ti gbé ń tà. Dájú mi ti sọ̀rọ̀ ẹ fún mi. Wọ́n ti sọ níjẹ́ gangan tó ni mo ṣe di ìyẹn mú. Ṣé ẹ bí ẹni tá a pè ní girlfriend di Mohbad tá à ń sọ yẹn? Yéé, bí gbogbo mi ṣe sọ̀rọ̀ pẹ̀lú ẹni tó sọ̀rọ̀ tán nígbà tí gbogbo mi sọ̀rọ̀, ẹ̀yìn ṣé pásítọ̀ ni wọ́n, Adéyẹyè mi ní parọ́ fún yín, Wùnmí ti ná owó o. Wọ́n bá ní pé èèyàn ná owó o. Aláàjì, Wùnmí ti ná owó Mohbad. Ǹjẹ́ bí pé owó mọ́tò tán ní ọmọkùnrin lọ deposit?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti gba owó yẹn o, wọ́n ti gba owó yẹn o. Wùnmí ti gba owó yẹn tipẹ́tipẹ́ o. Aláàjì.
Ó ti gba owó yẹn tipẹ́tipẹ́.
Wùnmí ti gba owó yẹn tipẹ́tipẹ́. Gbogbo bá dé pariwo property Mohbad, kò jẹ́ property Mohbad. Wùnmí ti gba owó yẹn. Àwọn èèyàn tó tẹ̀ tó wọ́n Mohbad gangan, wọ́n jọ lọ gba owó yẹn. Àbúrò ẹ̀fẹ̀ wò yẹn, wọ́n jọ lọ gba owó yẹn. Kí láwọn information kan wà tó kàn jẹ́ pé kò ní jẹ́ ẹnu tiwa báyìí láti máa bẹ́ẹ̀ lórí afẹ́fẹ́ fún wọn. Nígbà gbogbo nǹkan tá à ń sọ lóòótọ́, ó ń jẹ́ agbára fún wọn. Kò sí program tá a máa ṣe tí àwọn anti justice tí wọ́n gbọ́, wọ́n máa ń dídí jókòó sí gan.
Kó bẹ́ẹ̀, kódà wọ́n máa ń gé ẹ̀ẹ́rí ti sòwò rẹ̀ tí wọ́n gé.
Ẹ ṣeun. Ẹ wo program kọ́mọ ìṣòwò rẹ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo bá ṣe gé.
Wọ́n yọ ọ̀bẹ tí wọ́n gé.
Program kan ká ṣe wọ́n ṣe ẹ sọ yìí. Wọ́n ẹ wo ẹ̀yìn ọba Elégùṣì ká ẹ wò yẹn. Bí ọba láyè ó náà wọ́n jókòó sí program wa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jókòó sí gan gidi ní aláàjì. Nítorí ẹni burúkú mọ̀ pé ẹni burúkú ni òun. Gbogbo àwọn tó kọ́ lọ́wọ́ Wùmí tẹ̀wọ̀ yẹn, mo fi títóbi Ọlọ́run bá ṣe ẹ̀rí aláàjì. Àwọn tí wọ́n pẹ̀gbọ́n Wùmí nílẹ̀ tí wọ́n gba owó lọ́wọ́ ẹ̀sán tí àwọn ọmọlẹ́yìn ẹ̀yìn Yomi Fábíyì tí wọ́n mọ̀, àwọn mẹ́rin ni tó ń gba owó lọ́wọ́ Wùmí, tó tún pẹ̀gbọ́n Wùmí wípé kò sọ pé kó má ṣẹ̀wọ̀n, nítorí kò sí ẹ̀dá náà kan tí ò mọ̀ wípé fún ẹ̀gbọ́n ló pa Mohbad. Wọ́n lè gba owó lọ́wọ́ Wùmí, ó lè ṣe ìrántí bá àṣà òkú, ṣùgbọ́n ó dìgbà tí gbẹ̀gẹ̀dẹ̀ bá gbiná kí ìyá ẹ̀ kó tó káwọ́ lórí wípé fúnra fúnra wọn gangan ló ń fi ọwọ́ ara wọn ṣe ara wọn. Aláàjì, ẹ jẹ́ fáwọn èèyàn láyè kan pè.
Ẹ ṣeun.
Ohun tá a bá bò ló níyì. Ẹ má sì fẹ́ ọ̀rọ̀ yẹn.
Ẹ ṣeun.
Ká má fún wọn lágbára.
Ẹ ṣeun, ẹ ṣeun ọlọ́wọ́ bọ́tì, ẹ ṣeun.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
A kí mọ́mì wa Lady Clara Yemi Ọ̀kẹ́ láti Ìbàdàn ní Nàìjíríà, àwọn náà wà lórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ ṣé gan ni mọ́mì, ẹ káàbọ̀ sí orí ètò mà. A ṣì ń tẹ̀ wájú o, a wà lórí ètò torí pé wọ́n ní tá a bá dìjọ wò báyìí, gígùn náà ni ó máa ń gún. Hello. Hello ma.
Ẹ káalẹ́ sà.
Mọ́mì wa, ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Ẹ kú àtàárọ̀ o, ẹ kú iṣẹ́ o. Ẹ kú ọ̀rọ̀ ọmọ o.
Àwa nìyẹn o.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Àwa nìyẹn o.
Gbogbo àdúrà abiyamọ lórí justice for Mohbad ó máa gbà lágbára Ọlọ́run.
Àmín. Àmín o.
Ẹnìkankan àní sọmọ lọ, àní sọ rere nù lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ìdáhùn tèmi ó máa yàtọ̀ díẹ̀ o sà.
Ok.
Ọ̀rọ̀ Ọlọ́run tí gbogbo wa jọ ń kà ní tí ó bá ku ọgbọ́n fún ẹnikẹ́ni kó béèrè.
Ok.
Lórí nǹkan tí ẹ gbọ́ tí wọ́n sọ fún yín sà, wọ́n ní kẹ́ ẹ má jẹ́ kí ó lu sí ẹnikẹ́ni.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ dáa bẹ́ẹ̀. Ọ̀rọ̀ kan tèmi kàn fẹ́ gbà, nǹkan tèmi àìdíà kan tí mo ní àbí kí ni wọn àwọn Yorùbá ti máa ń sọ sà. Ẹ pé gbogbo àwọn tó jẹ́ mọ́mì wa gbogbo, àwọn grandmas, grandpas, granddads, grandmas, great grandpas and so.
Ok.
Ẹ pè wọ́n nídàákọ́ńkọ́ sà.
Ok. Ok.
Ẹ pè wọ́n, ẹ fi lọ̀ wọ́n, ẹ jọ jókòó gbogbo àwọn àgbàlagbà, àwọn tó mọ̀ tó ti bí wa lọ́mọ, tó ti bírú wa times 100 lọ́mọ.
Ok.
Kòkó wá wà láàárín ẹ̀yin àti wọn.
Ok.
Reason tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé ṣé mọ̀ pé Sam Larry àti Naira Marley tèmi sọ ìnagijẹ ẹ̀ ní Poverty Marley. Ṣé mọ̀ pé gbogbo wọn, mo ń tẹnu mọ́, wọ́n mọ ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ sí Ìlérí Olúwa ọmọ Alọ́ba.
Ok.
Gbogbo wọn wá, gbogbo wọn ṣe travel lọ́wọ́ kan. Wọ́n fúnra wọn ní alábàáì ni.
Ní táìmù yẹn.
Láti fúnra wọn ní alábàáì ni gbogbo wọn ṣe travel. Wọ́n play innocent, wọ́n rò pé àwọn ń play game. Ṣùgbọ́n wọ́n nígbàgbọ́ pé Ọlọ́run tó ṣẹ̀dá ayé àti ọ̀run, ó máa gba ìdájọ́ òdodo, a máa rí ìdájọ́ òdodo ní agbára Ọlọ́run.
Ok.
Ọlọ́run á nu omijé gbogbo abiyamọ nù. Bàbá ìmọ́lẹ̀, Ọlọ́run á nu omijé wọn nù.
Àmín.
Wọ́n ń drag ìyá ìmọ́lẹ̀ o, wọ́n ń drag àdúrà o. Nǹkan tọ́lọ́run máa ṣe ní rere ó máa ṣe. Gẹ́gẹ́ bí ìyá wa Ìyèyé Ọ̀kín ṣe sọ, Jésù yóò ṣe yanu, bàbá wa yóò ṣe yanu, ọ̀nà tí yóò gbà láwa ò mọ̀, bàbá yóò ṣe yanu. Bàbá bójú wọlé látòkè, jẹ́ ká wá ráàánú gbà. Táwọn ogun ọ̀run sọ̀kalẹ̀ wá bàbá kí wọ́n wá ṣe wá lógo. Bó bá lè pẹ́ kó tó ṣèyanu, ayá béèrè pọ́lọ́run wá dá, ayé ò wá ní béèrè pọ́lọ́run wá dá.
Àmín. Àmín.
Bí gbogbo wa ṣe ń gbàdúrà tí gbogbo àwọn èèyàn ń sunkún, gẹ́gẹ́ bí ìyá mi great grandma ní USA ṣe sọ, wọ́n ní ẹkún àsunsínú, èmi gan ẹkún àsun lóru màá tají, màá ní mọ́lẹ̀ ó dẹ̀ ṣàánú fún gbogbo èèyàn. Àsìkò tó yẹ kí àánú dìde, kí ló dé táàánú ò dìde kọ́lọ́run ré ikó yẹn kọjá lórí ẹ̀? Màá bú sẹ́kún ẹkún àsunsínú, àgàgà tí n bá wo, tí n bá jálu ibi tó ti ń jó tó ti ń kọrin, especially ibi tó ti kọ "I'm sorry". Téèyàn bá listen sórí yẹn, ohùn ẹ̀ ń break, ohùn ẹ̀ ń gbọ̀n, ó wà highly emotional, ìyẹn gan lásán. So àwọn tó náwó Ìlérí Olúwa, ẹ jẹ́ kán máa ná. Gbogbo àwọn tó rò pé àwọn ṣe láṣegbé, kò sáṣegbé o. Bí ọ̀rọ̀ bàbá mi nínú Olúwa kan, kò sí àṣegbé. Ọlọ́run á dẹ̀ gba ìdájọ́ òdodo, á gbà á jáde ní agbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ojú àti èṣù àti àwọn ọmọ ogun ẹ̀ ní agbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹ má sọ pé nìkan kan kó jáde wá sọ tẹnu wọn.
Àmín.
Ẹ kíyà wọn bá lè pọ̀ sí, ẹ jẹ́ kán wà bẹ́ẹ̀.
Ok. Kan wà bẹ́ẹ̀.
Ọlọ́run á dẹ̀ gba gbogbo ògo. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwọn màmá màmá, bàbá bàbá tán ti rókun, tán ti rọ́ṣà ní dáadáa, tójú wọn ti ríre, ẹ pè wọ́n nídàákọ́ńkọ́, ẹ fi lọ̀ wọ́n.
Ok. Ok. Ok.
Tó Ọlọ́run á dẹ̀ jẹ́rìí ara ẹ̀, ìyanu á dẹ̀ ṣẹlẹ̀ lágbára Ọlọ́run.
Àmín. Àmín mọ́mì. Ẹ ṣé gan ni mà.
Mo dẹ̀ wá ń fi àsìkò yìí sọ pé ẹ má bínú àná o, ẹ jọ̀ọ́ o.
Ah, ẹ ti ẹ wò ó, ṣé tí ẹ rí Ọlọ́run sọ pé ilẹ̀ máa yá ẹnu ni. Ẹ rí i pé àwọn tó bá gbọ́ sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá, ìyàlẹ́nu ni yóò jẹ́ fún wọn irú understanding tí gbogbo wa ní nínú ilé aláyọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé tọ́rọ̀ bá ti wá, tá a bá ti pa náà, tá a bá ti pa náà báyìí, ó ti lọ nìyẹn.
Ìdílé aláyọ̀ ni nǹkan tó ń tàn
Tọ́rọ̀ bá ti wá, tá a bá ti pa náà báyìí, ó ti lọ nìyẹn.
Bẹ́ẹ̀ni, àwọn torí pé ẹ kì í ṣe blogger, radio station ni yín.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Àwọn bloggers náà máa ń jara wọ́n yàn tán máa ń ja iṣu atayanyan.
bẹ́ẹ̀ni, tí wàá máa ṣe pé máa pariwo kinní kan.
No, no, ẹ bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ ẹ̀yin abiyamọ lẹ́dẹ̀ wà lórí rédíò bí àti bàbá ọmọ.
ah, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan mọ́mì, Ẹ ṣé gan ni mà.
Yes sir, ẹ ṣé gan sir, ẹ kú ètò. Yes sir, ẹ̀yin lẹ máa máa wá o.
Yes ma.
Àwa náà la máa máa wá bá yín lágbára Ọlọ́run.
Yes ma. Àmì mà, àmì mà, ẹ ṣé mọ́mì. Yes ma.
Síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ẹ rí i pé ìyá wa yìí abiyamọ gidi ni wọ́n. Àwọn ní aṣí náà ṣi ọ̀rọ̀ àbí ṣáwa la ṣì wọ́n gbà bọ̀ náà ṣì wà gbọ́ lánàá tá à ń sọ̀rọ̀ nípa àwọn olóyè. Ẹ wo bí ọ̀rọ̀ ṣe dàbí ìgbà tí pé àti ẹ̀fà kankan rí. Ẹ ṣé gan ni mà. Hello mà, mọ́mì, ẹ káàbọ̀ sórí ètò mà.
Sir,
Mọ́mì wa ọlọ́jọ́ ìbí tó mọ́mì wa ọlọ́jọ́ ìbí tó ń bọ̀ lọ́nà, ọjọ́ máa tó pé a kò bá wa láyọ̀.
mo kí gbogbo ara lé o. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ àmì sà, àmì sà.
Ẹ ṣé mọ́mì.
Èmi ń pè wọlé for the first time.
Ah, ó parí.
Mo máa ń gbọ́, mo wà lórí program all the time. Kò sígbà tí mi kì í kódà mi máa wà níbi iṣẹ́, mo máa ń fi earpiece sétí. Mo máa ń gbọ́ everything.
Yes ma.
Mo kàn jẹ́ silent ni. Bẹ̀tẹ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wá yẹn, ó wà interesting. Òun ló jẹ́ kí n fẹ́ fi sọ̀rọ̀.
Okay.
Gẹ́gẹ́ bí ẹni tó ṣẹ̀ sọ̀rọ̀ tán nísìn, ẹ má bínú pé mi ò morúkọ yín. Ó rà pé ọ̀rọ̀ èmi pẹ̀lú wọn jọra wọn. Bẹ̀ẹ̀ torí mo ti wá drop gbà mo á rí pé kọ́ yẹn tún padà pick up.
Okay.
Òun ni mo ṣe fẹ́ fi sọ̀rọ̀. Exactly bí wọ́n ṣe sọ yẹn, òun ni mo fẹ́ dá sí.
Okay.
Tí wọ́n bá ti sọ pé kéèyàn máa wí nǹkan, àpọ́nlé òun ni wọ́n fún QH. Wọ́n fi sọ fún yín, tó bá fẹ́ sọ fún yín, ẹ máa máa gbọ́ ní other platform ni.
Wọn ní sọ. Bẹ́ẹ̀ ni.
Mò ń dẹ̀ ń listen sí other platform náà, gbogbo wọn ni mò ń listen sí because ikú Mohbad wà very very interesting.
Okay.
Ẹ̀ tí wọ́n bá wá wí fún ipá wọn pé sọ pé everybody, ẹ má jẹ́ kó jẹ́ pé látọ̀dọ̀ tí yín ẹ̀yin pé QH ni ò ní ní àṣírí.
Okay.
Ìyẹn gbọ́dọ̀ fi sílẹ̀. Táwọn míì bá sọ jáde, that's fine.
Okay.
Kò sí problem níbẹ̀.
Okay.
Àwọn tó kọ́kọ́ sọ̀rọ̀ síwájú pẹ̀lú interest náà làwọn fi sọ pé kẹ́ ẹ sọ ṣe mọ̀ bó ṣe ń ká everybody la pé kíkiní kó tètè bẹ́ẹ̀ ni.
Everybody lára kó tán lẹ̀.
So àwọn tó jẹ́ bíi àwọn pàtàkì pàtàkì nínú QH, ẹ pè wọ́n personally. Mo mọ̀ pé wọn ò ṣe àwọn ìyá tẹnu wọn ń ré.
Okay.
Ẹ pè wọ́n kí wọ́n mọ̀, kó má jẹ́ pé lórí afẹ́fẹ́ ni ẹ máa ti gbé síta. Ẹ pè wọ́n kẹ́ ẹ sọ fún wọn personally. Kò sẹ́ni tó mọ̀ yìí pé tí ó mọ̀ yìí pé ìdájọ́ máa wáyé. Everybody mọ̀, ó lè pẹ́ ni. Kódà tí wọ́n bá cancel corona o, wọ́n ṣe everything, everybody stop, everybody padà lọ lé o. Alhaji, ìdájọ́ yẹn máa wá. Ìgbà tó máa ṣẹlẹ̀ sí òun lẹ́nìbọ̀dì ò mọ̀. Ó máa ṣẹlẹ̀.
Ó máa ṣẹlẹ̀.
Ó máa ṣẹlẹ̀. Gbogbo ẹ̀dá tó bá ṣaburú nílé ayé tá a wà yìí náà ló ti máa jìyẹ. Kò sí ìdájọ́ kankan. Ó máa lọ jẹ̀yẹ́kù lọ́rùn ni. Bẹ̀tẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ò ní mọ nǹkan tó ń jìyà lé lórí mọ́. Everybody bẹ́ẹ̀ tí ẹ̀yìn kò ní pẹ́, kò ní jìnnà, torí pé gbogbo ìlú ló fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó máa ṣẹlẹ̀. Ó máa rí ìdájọ́, kò gbọdọ̀ lọ bẹ́ẹ̀.
Àmín, àmín.
Ìdájọ́ Ọlọ́run ó ju ti èèyàn lọ. Kódà tó bá dájọ́ tèèyàn, because ọ̀rọ̀ Nàìjíríà bó ṣe ń lọ, tó bá dájọ́ fèèyàn, ẹ má rò pé ìdájọ́ tó ń fún yẹn ni wọ́n fún o ní Nàìjíríà bó ṣe ń lọ báyìí. Because ẹni tó ń fi sẹ́wọ̀n tẹ́ fi pé wọ́n ti fi sẹ́wọ̀n ọ̀ wọ́n ti pa, mo ti rí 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 tọ́ pé wọ́n náà pààyàn after some years, like 5-6 years, ẹni dẹ̀ tó exist. That is Nigeria. Bẹ̀tẹ̀ Ọlọ́run máa ṣèdájọ́ títí ẹ̀. À ń kánjú ni, ó máa ṣẹlẹ̀ láìpẹ́, ìdájọ́ yẹn máa ṣẹlẹ̀. Torí náà làjì, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀, kíkẹ́ má ti sọ yẹn, ẹ jẹ́ kó wà báyẹn.
Ẹ ṣé mọ́mì. Ẹ ṣé mọ́mì. Yes ma.
Òkè sẹ́ bá ń kí àǹtí àdúfẹ́ o ló kọ́kọ́ mi.
Yes ma. Ẹ ṣé mọ́mì.
All right, sir, everybody náà ẹ ṣé.
Yes ma. Yes ma.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì.
Mo sọ kinní kan fún yín pé lára àwọn nǹkan tí mo like family house wa yìí sí ni pé ẹ wo bóníkálùkù ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú maturity. Àwọn tó sọ wípé ká bẹ́ lójú jàre ká kú mọ tí ó ṣẹlẹ̀. Mọ́mì wa yìí, Alájà Fatima Raji, wọ́n ní ká má gbàgbé pé bí ó ṣe ká wọn lára sí òun náà ṣe sọ. Àwọn tó dẹ̀ ní ká má ti sọ, àwọn náà tún mọ nǹkan tí wọ́n tún rí. Ẹ̀lú ẹ̀ màmá káàsán àbí àárọ̀ lọ́dọ̀ tí yín o, àwa ń bẹ nírọ̀lẹ́.
Àárọ̀ ni, àárọ̀ ni lọ́dọ̀ tàwa o, 9:47 ló lù níbí báyìí ní California.
Àwa dẹ̀ wà ní 4:47.
9 947 ní àárọ̀.
Ah, ọ̀gá ọ̀gá, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ya, àwa nìyẹn o. Aláàjì mi, ẹ kú iṣẹ́ o.
Yes ma.
Ọlọ́run aṣagbára yín.
Àwa nìyẹn o.
Ọlọ́run aṣagbára yín dọ̀tun o.
Àmín o.
Gbogbo àwọn tó bá yín ṣiṣẹ́, Ọlọ́run á máa gbọ́wọ́ wọn sókè, Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́ o.
Àmín o.
Ọgbọ́n àti òye tí Ọlọ́run fún yín, ọmọ aráyé ò ní gbà mọ́ yín lọ́wọ́ o.
Àmín.
Àná a máa rí yín bá o.
Ah,
Àdẹ̀dúpẹ́ lọ́wọ́ yín. Oríkùn náà ni mo wà tí mò ń dúpẹ́ o pé ẹ ṣì bá wa ń gbé ọ̀rọ̀ Mohbad lọ.
bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun gan-an sà, àdúpẹ́ o.
Yes ma. Àmín.
Mo gbọ́ nǹkan tí ẹ ń sọ nísìnyí pé àwọn kan sọ̀rọ̀ fún yín pé wọ́n ní kẹ́ má sọ síta. Well, ṣe mọ̀ pé ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn wá wò.
Ok.
Mo dẹ̀ rí pé àwọn màmá wa kan náà sọ pé wẹ́ ẹ má sọ síta, ṣùgbọ́n ẹ pé àwọn màmá wa tán ti ní ìrírí ayé rí. Ọlọ́run fi jí kẹyìn nínú QH radio.
QH radio. Bẹ́ẹ̀ni.
Àwọn màmá tó lọ́gbọ́n, tó lóye, tó nímọ̀, tó dẹ̀ ti rí ìrírí ayé táwa kò rí. Wọ́n ní tọmọdé bá náṣọ tágbà kò lè lákìsà tágbà.
Kò lè lákìsà. Bẹ́ẹ̀ni, kò lè lákìsà tàgbà.
Ok. Ọ̀rọ̀ tèmi á change, á yàtọ̀ little bit. Nǹkan tó bá fi pamọ́ sí èèyàn lọ́wọ́, tó bá ní pé kéèyàn má sọ síta, kó má sọ.
Ok.
Àti mọ̀ pé ọ̀pọ̀ wa ní ọgbọ́n, wọn lóye, torí ògiri létí èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ok.
Orí line yìí náà lẹ ti máa bá wọn sọ, kò kí ń ṣe pé bóyá ẹ máa ẹ wọ́n máa wá sí Ghana wá bá yín.
Bẹ́ẹ̀ni, orí fóònù náà ni.
Orí ẹ má ṣe ẹ ti máa pè wọ́n.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn èèyàn ni wọ́n ń tàkì fóònù nísìnyí tó fẹ́ mọ bí tá máa gbé gbà.
Ok. Ok.
Mo mọ̀ pé àwọn màmá wa wọ́n ní òye o, wọ́n máa fi gbọ́rọ̀ kalẹ̀, ṣùgbọ́n èmi ò bá rọ̀ yín ní ọmọdé tèmi o.
Ẹ̀yin sọ pé lásìkò ìgbà tá a bá ń pè wọ́n lọ́wọ́, àmì tó lè táàpù fóònù èèyàn.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, títorí pé ṣé ẹ rí ọ̀rọ̀ tá à ń sọ ní QH Radio yìí, wọ́n máa ń gbé jáde ní another platform tí mo dẹ̀ máa ń fi tara mi gbọ́.
Ok.
Wọ́n máa ń debate lórí ọ̀rọ̀ wa.
Ok.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń debate lórí ọ̀rọ̀ wa gan. Àtẹ̀yí tá a sọ tó bínú tá a bínú sí o, wọ́n máa repeat ẹ̀. Àtẹ̀yí tá a sọ tó kù díẹ̀ sí o, wọ́n máa repeat ẹ̀. So tẹ́ bá dẹ̀ ní pé kẹ́ ẹ pé àwọn màmá wa ní èkíní o, èkejì o, àtàwọn bàbá wa tó nọ́gbọ́n tó lóye, èkíní èkejì, a lè mọ bí tó ti máa tàpọ̀ ọ̀rọ̀ yẹn. Tọ́mọdé ti gbọ́ wọ́n gbọ́ náà nìyẹn. Nǹkan tí wọ́n fi pamọ́ sí yín lọ́wọ́, báwo ló ṣe wá jáde?
Ok.
Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ yẹn, ẹ tó bá ń gbénú yín gan pé kẹ́ sọ, ẹ lọ mú Kùránì yín, ẹ gbé inú yàrá yín, ẹ tẹ́ bá ẹ tẹ́ má
Kò tí ẹ lè gbénu tèrè, èmi máa gba permission lọ́wọ́ yín ná. Èmi bá ti gba permission lọ́wọ́ gbogbo ilé ntẹ́ bá ti sọ ni.
ẹ̀hẹ́n ẹ̀gbọ́n ẹni tó sọ fún yín pé kẹ́ má sọ, wọn kò ní pé ẹ pé àwọn màmá wa kan o, ẹ pọ̀ àwọn bàbá wa kan o. Mo respect àwọn bàbá wa àti màmá wa lórí ètò o.
Àwọn náà mọ̀, àwọn gan mọ̀ pé respect àwọn, wọ́n mọ̀ pé respect àwọn.
Ẹ má kó sí i. Bí ọmọdé ṣe mi, bí ọmọdé tèmi, bí màmá mi dẹ̀ ṣe kọ́ mi nìyẹn pé nǹkan tó bá fi sí èèyàn lọ́wọ́, tó bá ní pé kó má sọ, kó gbọ́dọ̀ sọ. That's it. Torí àmì tó máa tap wa, tó bá dẹ̀ ti gbé jáde, àwọn náà máa sáré kàtàkàtà kìtìkìtìkìtì, wọ́n máa fẹ́ lọ máa wá solution sí. So nǹkan tèmi kàn, ọgbọ́n ọmọdé tèmi, nǹkan tèmi kàn sọ nìyẹn pé omi ìbárọ̀ yìí pé kẹ́ má sọ fún àwọn màmá wa àtàwọn bàbá wa náà.
Ok, ó ti yé wọn.
Ìgbà tó bá máa délẹ̀, kí ojú wa kó rí, kí etí wa kó gbọ́, kí ara wa náà kó dẹ̀ tún wà ń bẹ̀, kí Ọlọ́run dá gbogbo wa sí.
Ok. Àmín, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun mọ̀, ẹ ṣeun.
So nǹkan tèmi kàn fẹ́ sọ sí nìyẹn. Ẹ ṣeun, ẹ kú ètò, ẹ bá mi kí gbogbo ilé o.
Àwa ni ó jàre, ẹ ṣeun mọ̀.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ah, mo máa nífẹ̀ẹ́ family house wa yìí púpọ̀ jù ṣá. Ẹja fún yẹn méjì láàyè sí, ẹja fún yẹn méjì láàyè sí, because Prime Boy ti sue àwọn ọlọ́pàá o. Ìyẹn la máa sọ ní abala kejì lórí ètò. Ó ti Prime Boy, mọ́mí wa
Ẹ kọ́ lẹ́tà, ẹ kú ètò sà.
yèyé mòfin QH Radio yányán.
Yáyá, bẹ́ẹ̀ ni, ẹ kú sẹ́, ẹ ṣé, ẹ kú gbà gbogbo.
Yes ma.
Aláàjì ṣẹ́rí rúmà tán pè tán sọ̀rọ̀ tán sí àwọn ọmọ mi yẹn, wọ́n ṣíwájú mi kíákíá ni.
Yes ma.
Nǹkan tẹ́lẹ̀ náà fẹ́ sọ nìyẹn.
Okay.
Ẹ má bọ́dà láti ẹ̀ ti sọ síta. Ẹ ṣáà ra mú dá níbẹ̀. Because apart from pé bóyá wọ́n tiẹ̀ ń tap phone àbí anything, ìkùnsínú máa tún wà ní orí rédíò.
A fẹ́ dàbí pé sáwọn kan ló important ju àwọn kan lọ.
Very good. Very
Okay, another angle ẹ̀yin tó fi wò yẹn, ó tó yàtọ̀ díẹ̀ sí tiwọn.
Bẹ́ẹ̀ ni. So ẹ má tiẹ̀ bọ́dà láti sọ.
Okay. Okay. Okay.
So when the time comes, gbogbo wa la máa àníkú ànírùn.
Okay. Okay.
And these are the things that I pray fún pé kò sí nǹkan náà ní òótọ́ yẹn máa jáde. Ó máa jáde, ó kò sí bó ṣe mọ̀ ṣe tó. Wùnmí ò bá máa ná gbogbo owó kó wá ná gbogbo ẹ̀tọ́ pápá kó má ṣe kankan mọ́. Nǹkan tó máa ṣẹlẹ̀ sí máa ṣẹlẹ̀ sí. Irọ́ ló pa, kó o kàn lè pa ọmọ ọlọ́mọ, kò dẹ̀ sí pé wàá tún máa wá jó, wàá máa ṣe gbogbo nǹkan tí ò yẹ kó ṣe. Kò sí soberness kankan ní ojú ẹ̀.
Ijó yẹn ló tiẹ̀ burú jù. Ijó yẹn ló tiẹ̀ burú jù. Ìyẹn tiẹ̀ burú.
Kò sí soberness kankan. Ṣé wọ́n pé nǹkan tí bàbá Mohbad sọ lọ́ fi lọ́nà sọ ní the other platform pé bàbá Mohbad ṣépè níjọ́ tí bàbá Mohbad sọ pé wọ́n ń jó àti ìyá tó bí ọmọ gan pé òun wá wò pé áá pé nǹkan tó yẹ kán yìí máa sunkún gbẹ̀yìn, ìyẹn lọ́lọ́ ń sọ pé bàbá Mohbad ṣépè. Yíyó dẹ̀ sínú èpè because wọ́n á nǹkan máa ń gbọ́ fún yíyó sínú èpè yíyó sí.
Àbí?
So èèyàn kan dà pé èèyàn kan sọ̀rọ̀ lẹ́ni pé right from the beginning, ìyá Mohbad ò tiẹ̀ wá justice kankan rárá láti bẹ̀rẹ̀. Nǹkan tó máa jẹ òun ló bá wa. Ẹni tó fọmọ́lẹ̀ for 10, 15 years, kò tiẹ̀ sífẹ̀ẹ́ kankan bẹ̀ mọ́. Ìjọba téèyàn fọkànlẹ̀ ṣe ọmọ téèyàn bá ti fọkànlẹ̀ sí ìyàwó tí ọkọ ti fi ìyàwó lẹ̀, kò sí nǹkan kan láàrin wọn mọ́. Ṣe bí ká pé ọmọ tó bí nínú ẹ̀
Ah, ó lágbára.
òun lọ́wájú, òun bọ̀ lẹ́yìn, òun lọ́wájú, òun bọ̀ lẹ́yìn. Ẹ má sọ nǹkan kan mọ́, iṣẹ́ àfi sílẹ̀ àwọn nǹkan kéékèèké nítorí gbogbo ẹ̀ lọ́ máa gbọ́ títò tó bẹ̀ ṣe sọ, wọ́n máa lọ wọ́n máa lọ tún nǹkan tó máa ṣe pa ni. Strategy míì wọ́n tún máa lọ pé ẹ́ wọ́n ti sọ nǹkan báyìí, wọ́n ti sọ nǹkan báyìí, báyìí ní ká tún ṣe, báyìí ní ká má tún ṣe.
Ok.
Ẹ̀jẹ̀ lọ́dún bàbá tó ń ṣe lọ́ọ̀yà fún Wùnmí.
Wọ́n mẹ́nu, in fact, ọ̀rọ̀ tẹ́yìn sọ yìí gangan, ọ̀rọ̀ yẹn ni wọ́n sọ.
Ọgbọ́n wèrè, ọgbọ́n olè, ọgbọ́n burúkú.
Wọ́n nítorí pé ẹni tó jẹ́ lọ́ọ̀yà fún wọn lẹ́ni tó smart ni, wọ́n lẹ́ni tó smart ni. Bọ́n ṣe sọ nìyẹn, bọ́n ṣe sọ nìyẹn.
Ọgbọ́n smart, nǹkan burúkú ló smart lé lórí, yes. Nǹkan burúkú ló smart lé lórí. Nǹkan burúkú, kò ń ṣe nǹkan straight forward ló ń smart lé lórí. So kò ń ṣe activist bó ṣe pé rẹ̀ pé òun activist. Kò ń ṣe activist. Even ẹ ṣe mo rò pé ti ka kinní tí Bobrisky kan ẹ ai ẹ kinní kan, òun ò fún wọn lówó, òun ò fún wọn kọ́ fún ni. Bobrisky kan ló kọ́, wọ́n kọ́ fún ni. Bobrisky ò gbóyìnbó tó tó yẹn, wọ́n kọ́ fún ni. Kọ́ múra sí, kọ́ múra sí gidi. Lágbára Ọlọ́run, àṣírí tí wọn náà ò ní bò. Àṣírí òun àtọmọ ẹ̀ ò ní bò. Wọ́n máa ìta wọn mú ibi tí wọ́n ti skul bí Bobrisky, wọ́n ká wọn mú jọkùn, wọ́n gbé fídíò ẹ̀ jáde, ibi tẹ́tí wọ́n ti máa nà nìyẹn. Tó alájẹ ṣáà fi mọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wà lọ, Ọlọ́run á máa fún yín ṣe.
Ẹ ṣeun, ẹ ṣe mọ́mì. Àmì mà.
Ẹ máa bẹ́ẹ̀ tó justice for Mohbad, justice for all.
Ẹ ṣe mà. Yes ma.
Ẹ máa bẹ́ẹ̀ tó.
Tojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tojúlùmọ̀ ó tún síyá o.
Mo sọ fún yín pé ní abala kejì, ọ̀rọ̀ tá a máa gbé yẹ̀wò òun ní ọ̀rọ̀ Prime Boy. Prime Boy ti sú àwọn ọlọ́pàá bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ yẹn, ó kò ń ṣe ọ̀rọ̀ kékeré, kò ń ṣe ọ̀rọ̀ kékeré. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Prime Boy ti sú àwọn ọlọ́pàá. Lóòótọ́ mo rò pé àwọn agbẹjọ́rò ẹ̀ wọ́n ti gbégbèsè ọ̀tún. Àwa mọ reason tí ó fi jẹ́ bẹ́ẹ̀. Yìí tá a máa gbéyẹ̀wò lábala kejì ètò àti ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀.
Hello.
Hello ma, ẹ kúrọ̀lẹ́ mà.
Hello, Alhaji. Ẹ kúrò lẹ́sà o.
Yes ma.
Ẹ kú wájú, ẹ bá ń kí sí Àdùfẹ́ o àti DJ Babjé o. Ẹ bá ń kí gbogbo ilé o.
Yes ma.
Mo lè kí gbogbo àwọn fámìlì wa tó ti sọ̀rọ̀ àtàwọn tó tún máa sọ̀rọ̀ náà.
Yes. Yes ma.
Ohun tẹ́ gbé wá fún wa yìí, ẹ jẹ́ ká ṣe ló kú òru ni. Ẹ má jẹ́ ká bẹ.
Okay.
Ẹ má jẹ́ ká bẹ.
Okay.
Kí gbogbo wa wà in suspense ni. Wọ́n bá dẹ̀ máa gbọ́ níbòmíì, ká gbọ́ ní platform míì tán bá ti máa sọ. Ẹ jẹ́ kó wà sí ò kì í ṣe pé mo gbọ́ nǹkan tí èèyàn kan sọ tó ní kán wá àwọn àgbàlagbà nínú mi, rò pé ìyẹn necessary because ṣe mọ̀ ẹlòmíì a mọ̀ wọ́n pé so àwọn kan wà more superior ju àwọn kan lọ, adẹ́pẹ́ra wa ní member QH, ṣe mọ̀ orú nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ̀hẹ́n.
Okay. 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 Okay.
So ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀ yẹn ló kú òru bẹ́ẹ̀ yẹn, kó kẹfílẹ̀ bẹ́ẹ̀, kẹfílẹ̀ bí títí àwọn legal team tó bá máa gbé jáde kán gbé jáde ẹ̀hẹ́n, kán lọ gbé knockout yẹn fún wọn jọ bá kán bá kojú ọkọ̀ ojú ara wọn sí ní kóòtù, because tábà tún ní kẹtù sọ́nsìn iṣẹ́ mọ̀ oríṣiríṣi àwọn bloggers ló wà, àwọn kan ń gbọ́ gbogbo ohun tá à ń ṣe ń bíbá yìí náà as well. Wọ́n tún lọ misinterpret ẹ̀, ṣe mọ̀ wọ́n á ní oríṣiríṣi náà máa gbé.
Wọ́n ṣe lè bọ́n ṣe máa ṣe ní ọ̀tọ̀ ní ohun tá a sọ, wọ́n fi b a lásán, wọ́n fi b c d e, wọ́n fi kún. So ohun tèmi kàn máa sọ, ìmọ̀ràn tèmi nìyẹn sà.
Ok.
Ẹ gbọ́.
Bẹ́ẹ̀ni.
All right sà.
Ẹ ṣé mọ́mì.
Ẹ ṣé sà.
Ẹ ṣé mọ́.
A ní kọ́dìrì táwọn yọ kọ́dìrì táwọn yọ. Tẹ̀ bá fẹ́ polówó ẹ̀.
Ẹ jẹ́ kí a máa lọ ká lọ máa gbáradì fún abala kejì lórí ètò. Hello ma.
Ok, a kú ètò látàárọ̀, Aláàjì.
Ẹ wo ojú òpó ló bí sí mọ́ mi. Ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jọ ní ṣókí, ọ̀rọ̀ tí wọ́n ní kẹ́ má sọ, ẹ má sọ o.
Ok.
Ẹ̀gbọ́n mi, ẹ má sọ. Ṣe rí àwọn òdì kejì yẹn báyìí, wọ́n wà lórí platform, àwọn náà ń gbọ́. Mo sì mọ̀ pé wọ́n mọ̀ fi wá ṣe ẹ̀yẹ lọ́wọ́ pé ẹ má dá wọn lóhùn, wọ́n kúkú sọ ọ̀rọ̀ ń gbénu wọn. Wọ́n ti mọ̀ wá pé strategy tá a ti ń lò bọ̀ tẹ́lẹ̀ ni pé ọ̀rọ̀ ń gbénu wa, kíákíá la máa ń sọ.
Ok.
Ṣùgbọ́n this is a new strategy pé ká gbọ́ ọ̀rọ̀ tá a sì ti mọ̀, àmọ́ ibi tí ó já sí, àdẹ̀ ní ká gbé mi, ká dúró síbẹ̀, ká má sọ.
Ok.
It's a new plan. Ẹ jọ̀ọ́, ẹ má sọ.
Ok. Yes ma. Ẹ ṣé mọ́ mi.
So that wọn ò ní mọ ibi tó yẹ kán yà sí. Ibi tán bá ti ń fò kiri, tán ń bẹ́ kiri, tán ń tọ́ kiri, ibẹ̀ náà ti tọ́lu àwọn tí ò yẹ kán tọ́lu.
Yes. Ok.
Àṣírí wa wá túbọ̀ tó tú sí ju bó ṣe yẹ lọ.
Yes ma.
Ẹnìkan sọ lẹ́ẹ̀kan, wọ́n ní tẹ́lòmíì bá lọ sọ ńkọ́, pé kẹ́ sọ, ẹ jẹ́ kẹ́lòmíì sọ. Tẹ́lòmíì bá sọ, the fact pé wọn ò sọ lórí QH radio, wọ́n máa máa doubt. Wọ́n á doubt ẹlòmíì tó sọ, wọ́n máa máa doubt, wọ́n á ní à bóyá ó dẹ̀ yàtọ̀ díẹ̀ o.
Ok.
Tó bá jẹ́nu QH radio láti gbọ́rọ̀ yìí báyìí, maybe it would have been detailed ju eléyìí táwọn gbọ́ yìí lọ. Kìíní kankan, ẹ jẹ́ kán máa rò síwá, kán máa rò sẹ́yìn, ẹ má sọ, ẹ má sọ.
Ok. Ẹ ṣé mọ́ mi. Ẹ ṣé mọ́ mi. Yes ma.
Justice for Mohbad, justice for all.
Yes ma. Ẹ ṣé mọ́ mi.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì.
Hello ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan.
Ẹ jẹ́ kí call ẹyọ kan péré òun náà la máa ná ọmú sí. Ẹ jẹ́ á mú call tó máa last, the last caller náà ni mọ́mì. Hello ma.
Hello, Alhaji ẹ káàsán sà, ẹ pẹ̀lẹ́ sà.
Mọ́mì wa, mọ́mì wa, ẹ̀yin náà ni the last caller.
Yes sà, ẹ ṣé pọ̀ sà, ẹ kú ọlájíwọ̀ ẹ̀ní, ẹ kú adékòmí, ẹ kú àtàárọ̀.
Àwa nìyẹn mọ́mì.
Mo kí everybody o, mo kí Jídé Bas, mo kádùfẹ́ o, mo kí gbogbo àwọn engineers o, ẹ ṣé sà.
Yes ma. Yes ma.
So mo ń gbọ́, mi ò tètè bẹ̀rẹ̀ pẹ̀lú yín nígbà tẹ́ bẹ̀rẹ̀, but àwọn tó ń pè ní mo ń fi ọkàn bá lọ. Wọ́n ṣe ń sọ̀rọ̀ pé mo dẹ̀ gbọ́n gbà tẹ́ ní kọ́ máa ṣépè fún àdúrà àti ìyá Mohbad mi tẹnu pé ọ̀rọ̀ kan wọ́n ní kẹ́ máa sọ. So nǹkan tẹ́mi kàn fẹ́ rí láàrin yẹn ni pé bí àwọn èèyàn ti ṣe sọ ṣẹ́mọ̀ nínú rọ́ àròtọ̀rọ̀, bí àwọn olúkálùkù dẹ̀ ti ṣe mọ́gbọ́n wá, bó ṣe yí olúkálùkù ni a ṣe sọ, because a lè sọ pé bùbá máa ya lóòrò kó jẹ́ pé níbo ni. So wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n kò jẹ́ ká pe tàgbà ní wèrè, but àwọn tí wọ́n sọ̀rọ̀ fún yín, ó nídìí tán fi sọ fún yín. Àwọn tán dẹ̀ ní kẹ́ má sọ, á ní reason tán fi ní kẹ́ má tí ì sọ. Tó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Àwọn náà á dẹ̀ máa listen sí ọ̀rọ̀ wa àti bí a ṣe ń analyse gbogbo nǹkan. Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn olóye ló wà ní QH radio. Now, pẹ̀lú gbogbo nǹkan tó olúkálùkù ti sọ, ó ṣeé ṣe kán pè yín padà pé ok, àwọn gbọ́ views àwọn family yín o.
Ok.
Bí àwọn èèyàn ṣe mú mọ̀ràn wá pé bóyá àwọn ìyá wa kan àbáwọn bàbá wa kan, ṣe understand? Wọ́n ní ọmọdé ò lè láṣọ títí kó lákìsà bí àgbà.
Kó lákìsà bí àgbà.
Àwọn tó fọ̀rọ̀ sẹ́yìn ní kàwọ́, tó bá fẹ́ kẹ́ ṣíà ẹ̀ pẹ̀lú àwọn àgbàlagbà yín, ó ṣeé ṣe kán pè yín padà.
Ok.
But in order for you láti hold integrity yín, àwọn tó sọ̀rọ̀ fún yín, ẹ ṣì respect wish wọn.
Ok.
Ṣe understand? Because n tó sọ fún yín, òun ní nǹkan kan wà nígbà tó ń pè ní privacy àti confidentiality.
Bẹ́ẹ̀ni mà.
Tó bá ní nǹkan pé privacy ni, wọ́n á ní ká respect privacy àwọn èèyàn. Bíi tó kúkú bá kún sìn, àbí tí nǹkan kan bá ṣẹlẹ̀, àbí tí èèyàn bá sick, tí family bá sọ pé báwọn ṣe fẹ́ ni, wọ́n á ní ká respect wọn. Confidentiality ni pé nǹkan tó fi sí ẹ lọ́wọ́ in confidence, wọ́n trust èèyàn ni because of integrity èèyàn.
So wọ́n á fẹ́ kẹ́ remain, keep that thing, that ọ̀rọ̀ yẹn wọ́n fi sí yín lọ́wọ́ in confidence pé àwọn trust yín ni. So àwọn ibi tí mo fẹ́ ká ti wò nìyẹn. Kì í ṣe pé I disrespect view anybody, but àwọn tí wọ́n sọ̀rọ̀ fún yín pé àwọn fi lé yín lọ́wọ́ nípamọ́, á ní tán rí tán fi sọ bẹ́ẹ̀ tó ti yín.
Ok. Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ mọ̀ pé ó ṣeé ṣe táwọn platform míì bá ń gbé kiri, kán máa gbé kiri tó ti yín. Ẹni tó ń gbéyàwó bọ̀ wá bá ní kì í gáàmù. Tán bá fẹ́ kẹ́ release ẹ̀, ọ̀rọ̀ tẹ́yìn bá sọ pé ọ̀rọ̀ tẹ́ ní kèmí mú dání, mo máa ń gbọ́ tí ẹ̀ tiẹ̀ padà wá sọ fún àwa pé ọ̀rọ̀ yẹn ló ń sọ ní other platform.
Bẹ́ẹ̀ni.
Àwọn yẹn á ti mọ̀ ṣé wọ́n ní a máa yọ ipò kúrò ní àlìkámà. Wọ́n ti mọ orí èèyàn táwa jẹ́ nìyẹn.
Ok.
Wọ́n dẹ̀ ti mọ̀ pé àwọn family yín, ìfẹ́, inú dídùn, understanding, intelligence la fi ń bára wa lò bíbá. So kò ní sí pé àbí nítorí pé ẹ mo máa lọ sọ fẹ́nìkan ó ti o.
Ok.
N tó sọ fún yín, àwọn náà mọ reason tó fi sọ fún yín. Tó bá tó àkókò bí kíkẹ́ release information yẹn, wọ́n á jẹ́ kẹ́ mọ̀.
Ok.
Tó bá di pé information tí mo fi sí yín lọ́wọ́, Aláàjì, àwọn gan máa ń gbọ́n bò míì gbàtẹ́ni má sọ àti ẹ̀dárò ní family wa, oríṣiríṣi opinion wà, but nítorí pé ẹ̀yin gan ti sọ fún mi pé kí n má sọ, mo láti respect that confidentiality. Ìdí nìyẹn tí mo fi mú dání tó ti ń yé yín. So kò ní sí pé tí ọ̀rọ̀ míì bá jáde lọ́jọ́ iwájú, ah, mi ò lè trust Alhaji, kò ní sí yẹn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
So ọ̀nà tí èmi fẹ́ kẹ́ ẹ tún fi gbà wó nìyẹn.
Ó ti yé mi.
Kò sẹ́nì kankan tí gbogbo ta ti sọ yìí ta lè tá dànù. Àlàáfíà ni gbogbo wa wá fún orílẹ̀-èdè, àlàáfíà là wá fún Mohbad, àlàáfíà là wá fún family Mohbad àti bàbá Mohbad. But níbi tọ́rọ̀ gbé dé yìí, èèyàn ń ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ àti mọ̀ pé ayé ayélujára la wà, but understanding lá láti máa fi ṣe nǹkan pẹ̀lú ra wa.
Bẹ́ẹ̀ni.
Lẹ́nu ọ̀rọ̀ pé gbogbo nǹkan ní Mohbad, Wùnmí náwó sí bí ó náwó sàn, Aláàjì, ẹni tó jẹ ogún kò dàbí ẹni tó gún gbè.
Bẹ́ẹ̀ni.
Tó ti kò sí kóńdè kó ní n tó fẹ́ ná láyé yìí, ilé ayé náà ló máa fi sí.
Bẹ́ẹ̀ni.
Tí Wùnmí gan bá dàgbàdàgbà tó bá lọ, ìjọ kan ló máa lòun náà máa lọ. Ṣé wàá rí Mohbad òkú, Aláàjì? Ẹni tó bá sọ pé Mohbad kú, Mohbad kú o.
Kò kú.
A lọ sóde kan lánàá, Aláàjì, àṣé orin Mohbad lèmi ti ń gbọ́ tí mi mọ̀ pé Mohbad ló kọrin yẹn.
Ah.
Ah, tẹ bá rí bí àwọn èèyàn ṣe ń jó sí orin yìí, Allah Akbar. Mohbad kú, Aláàjì, ó lè kú lára, òkú lẹ́mìí o.
Ojúlùmọ̀ ó tún síyá o.
Ṣé wàá rí gbogbo tó ń jà sí tó dàbí property òṣìṣẹ́ property yẹn kékeré leléyìí. Mo fẹ́ kẹ́ ti bí ìwò, Aláàjì, àwọn Òbé Sànní nígbà táyé wọn, èèlò ló ń gbà lówó orin, èèlò ní royalty wọn nígbà yẹn. Ìgbà tí ayé di ayélujára tó tiẹ̀ jẹ́ pé tán bá lọ kọrin yìí tán ti kọ tán tún wá sínsìn, ṣe bẹ́ẹ̀ ń play ẹ̀ fún wa lórí bíbá ẹ̀ tó jẹ́ pé tí bá ń gbọ́n gbà mí máa jó látàárọ̀ dalẹ́ ni pé orin kì í ṣá máa gbọ́ ni. Orin tẹ́ ẹ̀ ń play yẹn ni pé báwo ta ló ń bá yín mix àwọn orin yìí? Aláàjì, ẹ wò yẹn, ìyẹn lásán, resources, owó tó ń jáde láti bẹ̀, àwọn wọn mọye táwọn rí.
Bẹ́ẹ̀ni.
So Mohbad òkú, ẹ wo ayé tá à ń sọ ń sìn, in another 1 or 2 or 3 years ká tó wá sọ pọ́dún 5, ẹ wo tí royalty Mohbad máa jẹ. But ẹ jẹ́ ká gba justice, ẹ wá mọ àrà tí Ọlọ́run máa dá pé owó tí Wùnmí ń gbà tó ń fi pòun gbà bóun náà báwọn àwọn tó ń jókòó sí, ẹ̀rúnrún ni, ẹ̀rúnrún ni tí ò tiẹ̀ tó wọ́n kọbọ̀. Kẹ máa wo ọlá tí Ọlọ́run tún máa fi dá Mohbad pé ó tún ti sùn. So ẹ má jẹ́ ká wo bẹ̀ rárá. Ó láwọn ọmọ kìnìún wọn máa ṣe ṣaláìní ibi a máa pa wọn. Ó ní ṣùgbọ́n àwọn tó bá gbẹ́kẹ̀lé òun Olúwa, ibi ò ní pa wọn, ibi ò ní pa bàbá Mohbad, ibi ò ní pa agbára Ọlọ́run. Gbogbo ohun tí Mohbad ṣe kò ní parun. He will live tó jẹ́ pé a máa immortalize ẹ̀ ni. Tó ti ń yàlàjì.
Bẹ́ẹ̀ni.
So ẹ má bà ọkàn jẹ́, ẹ má káàárẹ̀, kí gbogbo wa náà ká má káàárẹ̀. Ogun yìí, ó ní this battle kì í ṣe tiwa o. Kò dẹ̀ sẹ́ni tó bọ́ náà wọ ìjàkadì ìjà tó borí Ọlọ́run.
Òkùnkùn dẹ̀ lè borí ìmọ́lẹ̀. Òótọ́ òun ló máa lékè irọ́. Ẹ sọ̀rọ̀ kan lánàá, Aláàjì, ẹ má bínú, ọ̀rọ̀ pé Ìgbòho ọ̀ṣẹ̀ Ìgbòho tẹni, kí ni opinion wa pé wọ́n gbé lẹ́tà lọ? Ẹni wọ́n ní àgbé wọ́n ta ọ̀rọ̀ yẹn. Aláàjì, ẹ jẹ́ ká kọ́lẹ̀ lẹ́nu. Kò sẹ́ni tó gbàdúrà fún ogun o, but tí a bá dìde, a lè gba Yorùbá nation without pé kó má sí revolution. Ṣẹ́rí, à ń láti ja ìjà yẹn pé ká kọ́kọ́ bọ́ lọ́wọ́ oko ẹrú táwọn leaders wa tán fi wá sí. Tá a bá gba revolution, yes, tí ìlú yẹn tó lúkálùkù mọ̀ yìí pé yes, right mi, I can defend it. Tí n bá sọ̀rọ̀, kò sẹ́ni tó máa mú mi sí. Ìgbà yẹn la ṣe tá a bá wá ja revolution, tá a gba revolution yẹn, tí ìjọba tí a wò pé yes, revolution, àsìkò tuntun la wà yìí, then we can now go for referendum or pé ká wò pé okay, ṣé kí Yorùbá lọ, ṣé ká Haúsá lọ? But lọ́wọ́ tá a wà yìí, àwọn tá à ń bá pò yìí, àwọn náà ló wà ń bẹ̀ o. Kì í ṣe pé o, they will not let us go. They will not let us be, Alhaji, they will not, because in every area àwọn náà wà ń bẹ̀. Ohun tá a lè fi ṣẹ́gun wọn ni wípé ká bẹ̀rẹ̀ sí ní ja ìjà yẹn láti sìn. Ìjọ tọ́lọ̀ máa sọ pé àsìkò ti tó, oko ẹrú tẹ́ mú àwọn aráàlú Nàìjíríà ti tó, Ọlọ́run nìkan ló mọ̀. But we will not keep quiet, we should not keep quiet. Ọlọ́run ti ṣẹ́gun yẹn fún wa, ọwọ́ tiwa ló wà. Ìlera wa, àlàáfíà wa, ìdùnnú wa, ọwọ́ ara wa ló wà. God will not come down. Àwa yìí náà ló máa lò. Ó dẹ̀ ti ń lò wá, àwa la ṣe ń relent. Ẹ̀ kọ́ máa pa mí, kọ́ máa ṣe, kọ́ máa mọ̀. We have to start the revolution now. Revolution ò mean pé war. Revolution mean pé whatever you know láti ṣe pé nǹkan tí ò dáa, ká fi dìde, ká fi speak against ẹ̀, òun ńlá láti ṣe. Tá a bá ja ìjà yẹn pé yes, ìlú tá à ń fẹ́ àti rí i pé yes, àsìkò òdodo ni ìyẹn la wá lè think pé ṣé ká lọ. As it is now, they will not let us go. Ẹ lọ gba nǹkan tí mo kọ sílẹ̀. They will not. They are everywhere. Ọlọ́pàá ni o, judiciary òun lọ́lọ́pàá, ọlọ́pàá ni judiciary, àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àwọn ni judiciary. So how can it be? Wọn ò ní gbà. But Ọlọ́run tó ní agbára, tó ní ọkàn ọba àtijọ́ yìí, òun ló máa gba ìlú yẹn, but àwa ló máa lò, and we must not relent. Kò sí mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣe, mọ́mí wa, á pàdé lábala kejì. Ẹ ṣe mà.
Lágbára Ọlọ́run, ẹ ṣe pọ̀tà ló dá.
Ẹ já pàdé ní abala kejì lórí ètò. Mo sọ fún yín, Prime Boy ti sue àwọn ọlọ́pàá. Ibi tá à ń lọ lábala kejì lórí ètò nìyẹn. Títí ìgbà náà, kó tó di pé a pàdé, tí yín tòótọ́, Quadri Hamzat. A ní pẹ́ o, lágbára ọlọ́ṣẹ́ pé mi nìkan ni mo máa ń du pàtó yẹn náà. A ní pẹ́ padà. Ẹ̀yẹn ṣáà má kú lórí rédíò. N ta fẹ́ sọ òun ni mo ti sọ yẹn. A fẹ́ sọ̀rọ̀ lórí àwọn ìgbésẹ̀ àti ibi tọ́rọ̀ dé dúró lórí pípè tí Prime Boy pe àwọn ọlọ́pàá lẹ́jọ́. Ó ti gbé ọ lọ sílé ẹjọ́ báyìí o. Ẹ ṣeun. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣeun, àdúpẹ́.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.